Never sleep, who still dey awake. It's another late night where we no dey sleep. It's not the time to sleep. It's always the time to have conversation. Kò sọ̀rùn. Do you need that for? I greet everybody who never sleep like me. I greet you now. My voice is very clear. I welcome you all. How your hope you love my Orí Olókun. Àṣẹwó Máyégún tán ni. Round the clock ni. No retreat, no surrender. Now I can't bring anybody on Facebook. We lose our sound. But we go open the phone line. Everybody go fit talk. We go talk broken English, Yoruba, Queen's English. Mo rí ìyá tó bí mi lọ́mọ bẹ́ẹ̀, ẹ káàbọ̀ sórí ètò. A ṣe ń wo Máyégún tán náà ni a tún ní ẹ tó bá ti sùn. I hope I can have my Orí Olókun there. I have to kind of manage it. Hopefully it will hold. Ẹ káalẹ́, ẹ káalẹ́ ń bẹ̀ o. Hey, Saudi Arabia. What time ní Saudi Arabia? Shina Yusuf, we're live on Instagram as well. And I love to bring people in on Instagram. So if you like to join the broadcast, I would love to bring you in. Bàbá mi Fọlọ́runṣọ́ Adéọlá Adéṣọ́ẹ̀tàn Jagaban, ó náà fẹ́ ṣe president in Nigeria. Selfish, selfish bastard. Fẹ́ ṣe after tó gbogbo wọn pa Abiola tán. I believe in one Nigeria, but now they believe in one Nigeria. Ready to sell the Yoruba people. Have you seen that headline? Oh yes, we shall reach the promised land. Ajani Alani Ọláwálé. Mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi ń kí pé ẹ̀ka lẹ́mbẹ̀. Ẹ Tinubu fẹ́ jẹ president. 2:39 a.m. ní Saudi Arabia. Wow. So ẹ wà almost 3 hours ahead of us. Sọ pé all hail Biafra. All hail Nnamdi Kanu. Next week. I think Nnamdi Kanu court case is next week, January 18. I hope they're going to bring him to court. Yeah, Baba mi Simon Adebisi, Tinubu the selfish bastard, Ọmọ àlè Yorùbá. And you will listen to all these nonsense people say, "Hey, we are conservative Yoruba. Ẹ jẹ́ kí Yorùbá lọ ṣe." He wants to sell us again to the Hausa and the Fulani Caliphate. We don't hate him, but he's just a selfish bastard. I have talked to Buhari. I have given him my intention to contest for 2023. It has always been my ambition. Maybe that's why they kill Abiola. Ọ̀pá MKO Abiola tán. Negotiate with the Hausa Fulani. Put Buhari there. Buhari don suffer in a very well. Buhari máa yọ òun fẹ́ yọ break nísìn. Who remember that vision tí Pastor, where's Pastor Tunde Bakare? Àtẹ̀gbúrò yẹn mọ́. Where's Pastor Tunde Bakare? Mo kí gbogbo abẹ ṣe ń wọlé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Swagger. No. Look, there's going to be a lot of, there's Swagger 23 and there's a Osinbajo say we want to reborn Nigeria. Did you read that article? We want to reborn. Kí ló mean by that? And also, Pastor Gio Adeboye says, before you can cook omelette, ká tó lè tí bá lọ sí kitchen nísìnyí tí bá fẹ́ ṣe omelette, I have to first break the Nigeria will break peacefully. Nigeria will break peacefully. Okay, my phone is fully charged. So the line is open, is interactive. You know the number. Let's get our views on. Let's tell them that Tinubu does not represent Àwa Yorùbá. He's not representing us. He's representing those idiots that have lived in bondage. Gbogbo Èkó mú. Chief Sunday Igboho is fine. I can assure us that. I know when I say it's fine, he should be at home. He should be out there. All that's like I say. Nigeria is not born again, but Mama mi Tinubu sọ pé Nigeria will be born again. Good evening and welcome. Go and call them APC people, PDP people. Maybe next week, Atiku. Atiku tó kó gbogbo owó lọ sí Dubai. They will all come out. I hope Fela Durotoye will come out again. I hope Sowore will come out again. We wait and see. Mogalu, good evening. Mo kí gbogbo yín around the world. Èyí tán tó sìn, thank you very much. No retreat, no surrender. This one, tó bá bí yẹn ní. Okay, let's debate this. Nígbà tó lọ bá Buhari, when Tinubu went to see Buhari, are you sure Buhari understand what he was saying? I am here to come and tell you about my ambition to become the Nigerian president. Tinubu too wants to go and become Nigerian president so that he can go to White House. He can travel around the world with the presidential jet. Only time that you Yoruba people that are in love with this Omo Ali Tinubu, the moment I post anything Tinubu now, go and look on the comments. One, those supporting Tinubu, you don't have light. Ṣé ti jẹun lálẹ́ yìí? Barawo Bansani. Yoruba says no to any other fraudulent election under that 1999 constitution. Ẹ fọkàn balẹ̀. No retreat, no surrender. Yes, I mean, when I say Igboho is fine, get that from the fact. Yes, we don't want it to be there. And we know, like I say, spiritually, we've broken that. Physical is what we're waiting for. Láìpẹ́ láì jìnnà. Mo rí bẹ́ẹ̀ Bashiru Mustapha. I went to see Tinubu. I went to see Buhari. Which Buhari? Which Yeye Buhari? A very good evening and welcome. You know, when I don't have my show, especially when I have my guest, it feel like something is missing in me. I still want to have that my own show where you all can interact. I can read the comments. Ẹ fẹ́ má máa dáhùn, ẹ jẹ́ kó máa fi negative síbẹ̀. Kò lè ràn wá nísìn. This is the year where everybody go wake up. Even the Afenifere say no to election under the fraudulent constitution. Ohanaeze say no. The Igbo people are also asking for presidency, but the Biafra are saying, release Nnamdi Kanu. If not, I leave that into my stomach. Even some Hausa people, they protest in front of the Nigerian embassy, deceiving. Don't be deceived by any of their gimmicks. Yorubas says no to Nigeria. You know why? It is not working. Nigeria na one country where they represent non-Nigerians. You understand what it means that you watching me now, a Nigerian, but you are not enjoying the chop and the than you. Education, zero. Àwọn tó jí ní Friday, guess how much they're asking one person to go and bring? 30 million. Up till now, there's no indication that they've released them as at yesterday, as at today as well. Ẹ rántí that video that went into circulation, Lagos Ibadan Expressway. Between two states, they cannot fix security. Imagine that. Between Lagos and Oyo, no security between those two states. Very soon you go see Seyi Makinde, Olori Pasala, that Buhari told that go and discuss with the Fulani people in your state. Don't come and talk to me. At least we appreciate Akeredolu say make una no chop cow anymore. Make we go chop chicken, the real goat. Nonsense and Jagbajantis country. We will tell them that we are here.
I cite you, Ibukun Ogunfẹ̀yìntì. CSI is people's man, yes. We will tell them we are here. We will continue to enlighten our people the reason why Yoruba nation is the only way out. Yoruba Ìṣọ̀kan, I cite you. The line is open should you want to be part of it. If you can't comment on Facebook, you can comment on YouTube. We have the first caller. Let's go straight to US. Hello, caller.
Hello, Mr. Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun. Ṣé ó wà open sórí ètò ni?
Live. Go ahead.
Ok. Nǹkan ní mo kí yín náà ni pé gbogbo kíní, but mo fẹ́ ká sọ̀rọ̀ lẹ́yìn ètò.
That will have to be after the program, not now. Yeah.
Eh, lẹ́yìn later.
Okay. All right. That's your gonna Hate Hausa people.
Ẹ pẹ̀lẹ́.
We don't hate Fulani people, but we don't want to be together. I'm sure you understand. Let Hausa people stay on their own. It is not by force. Ṣé na by force we make we be together? Ṣé na by force? Why do you want to wait for us that are ready? We want to send people to the moon. You want to keep that your Sharia. Keep your Sharia in your own country. We don't want to be part of you. Yes. I say it. We don't want to be part of you. No. Even Biafra, when they get their nation, if I decide, okay, I won't go Biafra land, I go go. If I don't want go, I go stay inside my own nation. How many people don't go their village since Fulani, they kill everybody on the highway? Nobody fit travel from Lagos to Ekiti, from Ilorin to Ondo State. Nonsense and Jagbajantis country. Continue to be supporting them. Ẹlòmíì ní sẹ́yìn fẹ́ make owó, àbí you're waiting for all the souvenir, all the face cap, the T-shirt, Tinubu swagger. Then after that, as at today, a young girl and the mother had a slight accident in that shit old country. And you know what happened? I'm sure you know what happened. They are alive, but there's no treatment in the hospital. Wọ́n ní wọ́n ní omi, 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 mìírín. Wetin dem dey call water for Igbo land? Omi ló fi ń nu wound, no spirit. In Lagos, a young girl that is not even up to 7 or maybe 8 years old. No, not even 8, maybe 7 years old. Ó ṣubú, almost 7 years old. Nígbà tó gbé dé hospital. TMR, thank you very much. We have a caller from South Africa. Ẹ kò bá máa ṣe ní kíákíá torí àsìkò ká lè ní as many people to call in. Ẹ go ahead.
Hello, Mr. Koiki, ẹ kú ètò sọ.
Ẹ kálẹ́.
Ṣe rí nǹkan tẹ́ ẹ sọ, wọ́n pààyàn lẹ́rìn, but òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀ o. We don't want to be part of Nigeria anymore. It's not a crime, but mi ò mọ nǹkan tó kàn ń ṣe àwọn these so-called leaders, these so-called morons leaders in Yoruba land especially. You understand? Because kò dẹ̀ sí nǹkan méjì tó ń fa nǹkan tó ṣẹlẹ̀ yìí lára wípé kí Yorùbá má lè ga. Òun ló ń ṣẹlẹ̀ sí Yorùbá ní Nàìjíríà. Because àwọn Haúsá yìí, wọ́n ti rí ọjọ́ iwájú Yorùbá wípé tí Yorùbá bá dá dúró, tó bá wà, tó bá dá wà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, wọ́n máa tayọ àwọn more than 100 million, more than 1 million times Yorùbá máa fi jù wọ́n lọ tí Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. So nǹkan tí wọn ò fẹ́ jẹ́ ká ṣe nìyẹn. That is why tẹ fi rí pé gbogbo resources tó wà nílẹ̀ Yorùbá, àwọn náà control ẹ̀. Wọ́n wá ń fún àwọn bá wa ní irun àtàwọn politicians wa, wọ́n wá ń fún wọn ní irun táwọn ń jẹ, eléyìí tó ń gbọ̀n dàlẹ̀, wọ́n wá ń fún wọn. Inú àwọn náà wá ń dùn gẹ́gẹ́ bí ọmọ àlè, gẹ́gẹ́ bí dìdìrìn, gẹ́gẹ́ bí òpònú pé ah, àwọn náà ṣáà rí tiwọn jẹ. So it's okay for them like that. So àwọn tí wọ́n gbàgbé pé Ọlọ́run tó ṣẹ̀dá gbogbo resources yìí, tó dẹ̀ fún wa, tó dẹ̀ fún Yorùbá, tó dẹ̀ ṣe Yorùbá ní ọlọ́gbọ́n ènìyàn, Ọlọ́run ò ṣe mistake now.
So àwọn these few people yìí, wọn ò lè máa continue kọ́ máa intimidate wa báyìí, kọ́ máa cheat wa báyìí, ká dẹ̀ dákẹ́. Ó dàbí ọ̀rọ̀ yìí, ó dàbí ìgbà tó yẹ pé bí àwa ọmọ Yorùbá, àwa ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá sì bá ṣe wà South Africa yìí sí, kó wá di ọjọ́ ọ̀la, in some years after, I mean, after now, ká wá ní agbára láti wà ní ipò ní orílẹ̀-èdè yìí, ká wá àbí ká jẹ́ olórí wọn lórílẹ̀-èdè, ká wá change constitution wọn láti favour wa. Ṣé mo pé tó bá yá, àwọn generation kan máa dìde tó máa tako nǹkan tá a ṣe yẹn pé no, kò yẹ kó rí bẹ́ẹ̀, àárín wa níṣẹ́ migrant ni wá, à ń ṣe ọmọ ìlú wọn, wọn ò forí wa sọlẹ̀ sí ìlú. Báwo ló ṣe jẹ́ pé àjèjì ló máa rule àwọn? So exactly nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn. Àjèjì ló ń rule àwọn people yìí, àjèjì ni wọ́n. Wọ́n mọ ìtàn nǹkan tí Fúlàní ṣe sí ilẹ̀ Haúsá tó fi gba ilẹ̀ Haúsá, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, torí nǹkan tí wọ́n máa jẹ kò jẹ́ kí wọ́n gbọ́n. Torí nǹkan tó máa jẹ kò jẹ́ kí làákàyè wọn ṣiṣẹ́.
Ọ̀dà. Ká tó wo bí the same person or another person máa align pẹ̀lú yín or bí wọ́n máa disagree. That's a call from South Africa.
Is a go, is a go, it's a must.
A very good point there. Ẹ ṣé gan ni. Thank you very much. Àwọn civil servants, you're up to last month. Àwọn tó ti ṣiṣẹ́ gbẹ̀yìn tó jẹ́ àwọn ọ̀gá yín tó lọ, are they getting their pension? Ǹjẹ́ wọ́n ń gba pension? All those that have been part of the civil servant, because wọ́n máa lo àwọn civil servant lọ́pọ̀lọpọ̀, they will threaten them. Wọ́n máa lo àwọn ìyá lọ́jà, wọ́n máa lo àwọn lọ́jà, a máa close market yín if you don't support Tinubu. Àwọn ọmọ àlè. Ẹ bá mute background ká má máa. Hello caller. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti ń pè, èmi náà ń wọra mi níbí báyìí, so tẹ́ bá pè mí, ẹ mute eléyìí, ẹ máa continue láti máa wo broadcast yẹn. The steel band used for aircraft is inside the ocean. Let's go back again to the caller. Hello.
Hello, Koiki.
Ẹ kálẹ́ sir.
Báwo ni gbogbo ẹ̀?
Adúpẹ́ fọlọ́run.
My own view kàn yàtọ̀ díẹ̀ ni.
Ẹ go ahead.
Èmi kàn rò bóyá wẹ́ àwọn leaders wa bàjẹ́ lóòótọ́, but èmi kàn fi pé if àmọ́ plan wọn, alright, ó lè fẹ́ débẹ̀ fẹ́ gbogbo nǹkan tá à ń jà fún náà fẹ́ ṣe. Èmi kàn, that's my own view.
Oh, well, it's open view. Yeah.
Okay, so wọ́n lè fẹ́, we don't know their plan. Wọ́n lè fẹ́ débẹ̀ pé nǹkan tó fẹ́ jà fún nìyẹn. Like people like Tinubu tá a sọ̀rọ̀ ẹ̀ yìí. So it's one of the Yorùbá leaders anyway. But àmọ́ plan wọn. A ti gbà gbogbo nǹkan tó ń ṣe ò dáná. Wọn ò ṣáàjì bá gbogbo nǹkan tá à ń jà
Ṣáwúsá máa fún wọn ní plan yẹn ṣe.
Ẹ bọ ẹ jẹ́ ká sì ní sùúrù. Ká wò tó bá dẹ̀ pay wa, we cut them off. Àbí bẹ́ẹ̀ kọ́?
Okay, so ká ní sùúrù kí Tinubu lọ tó bá plan yẹn ṣe, àtúwá waste 8 years, ká tẹ̀sán pé maximum 8 years, àtúpadà sí round table, àtúnṣe máa pariwo Yorùbá nation, àbí?
We are fighting for this. Yeah? Àdéhùn fún ojoojúmọ́, àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni.
Àdéhùn fún ojoojúmọ́. So ẹ jẹ́ ká sì ní sùúrù, ká sì máa ṣe nǹkan tá à ń ṣe lọ. Káwọn náà lè máa ṣe nǹkan tá à ń ṣe lọ. So at the end of the day, a lè wá jọjọ papọ̀ sójú kan náà, ká dẹ̀ fight. Everything work out fine.
Ọ̀dà.
That's my own view.
Okay. Pẹ̀lẹ́. Momodu Bob D. Ẹni sọ̀rọ̀ ẹ̀ tẹ́ ń pè. I'm sure some of you must have seen the video. If not, let me share it with you. Hold the call. Let's listen to this and then we will go back into it.
Any serious party that wants to win election,
No, kò ṣe léyìí. That's not that.
The best way to change the mindset of the
No, not the mindset. Which mindset you want change?
I wanted him to talk about those he described on Saturday as the owners of Nigeria. I thought that this country belonged to all of us.
Yes, you see, you have to know your history. In 1998, 99, me, I'm one person the people of Port Harcourt called Otoknadu. I don't just talk. Most Nigerians talk.
Hey, hey, tẹ́ ẹ̀ bá ní sùúrù, a ní gbádùn eléyìí tá a fi play. Ṣèbẹ́ tó ń gbọ́ broadcast yìí,
I wanted him to talk. I wanted
ṣèbí ẹ̀ àjọ ń gbọ́ra wa yé nísìn. Ẹ ṣe sùúrù.
Ẹ ṣe sùúrù, ẹ jẹ́ ká gbọ́ fídíò yìí. Tá a bá gbọ́ fídíò tán, ó ní nǹkan kan tí mo fẹ́ mú jáde níbẹ̀. We're gonna have a lot of I'm gonna try and see if I can avoid those calls. Àwọn caller méjèèjì yàn nígbà bí ká gbé wọn, yes or no? People's panel, ṣé ká gbé call yẹn náà àbí ká má gbé? No, ẹ bá oríṣiríṣi làwọn máa rí nísìnyí o, election tí ń bọ̀. Alright, since these two caller, okay, I think the person is gone. Ẹ ṣe sùúrù, ẹ tẹ́ ń pè. Ẹ jẹ́ ká lọ gbọ́ Bob D.
I wanted him to talk about those he described on Saturday as the owners of Nigeria. I thought that this country belonged to all of us.
Yes, you see, you have to know your history. In 1998, 99, me, I'm one person the people of Port Harcourt called Otoknadu. I don't just talk. Most Nigerians talk, they don't act. I act. In 1998, 99, I was supporting Chief Olu Falae against Chief Obasanjo and a retired army general. I thought Chief Olu Falae, as a banker and economist, will be able to handle Nigeria better. I then suggested to Chief that please, if you are picking your running mate, pick a cerebral northerner. And he asked me, who do I have in mind? And I mentioned Dr. Rilwan Lukman, who was at OPEC. I was 38 years old. And I spent my own resources, traveled to Vienna to meet with Dr. Rilwan Lukman, who then gave me that insight into the owners of Nigeria. He said, "What have you come to do?" I said, "Sir, we want you to be running mate to Chief Falae." Then he laughed, laughed, and then when he calmed down, he said, "Dele, thank you so much for elections."
And never was, was it?
You will not, and he mentioned their names. Of all the names he mentioned, only one, they've been alive. And I believe God has preserved them to today so that they will see a change in Nigeria. That's why I appealed to them last Saturday. The only person who has departed us, God bless his soul, is General Wushishi. All the others, General Obasanjo, Lieutenant General Ali Gusau, Lieutenant General T.Y. Danjuma, they're all around. And I'm sure they too must be tired of what they are seeing. So my appeal to them is very genuine, very sincere, very patriotic. That please, we know you have the power. I am sure you heard the story.
The owners of Nigeria. We've been played a very long time. Ọlọ́run ló ní kí social media dé. A máa bá ti ń jẹ́ lórí media war, a máa fi bá ti ń gbogbo tẹ bá ṣe pátápátá la gbogbo tẹ bá ṣe la máa gbé jáde. Did you hear that? So when the last caller called, so the owners of Nigeria will determine if that Tinubu will give you what you want. Is that what you're saying? Let's go straight and pick more calls. Hello, caller.
Hello, sir. Bàbá, ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sir.
Ẹ kú iṣẹ́, sir.
Àwa nìyẹn.
Ṣé rí mi ìfẹ́ gbà yìí lásìkò caller tó pè last time yẹn.
View wọn ni o.
Ó dàbẹ̀ pé
Is their view, but you can contradict it, you can accept it, you can disagree, but that is his personal view.
I'm totally did, I mean, disagree with what he's talking about.
People's panel.
Because ẹni yóò tí ì realize pé òun kì í ṣe Nàìjíríà. Òun ló ṣe jẹ́ kó sọ orú ọ̀rọ̀ yẹn jáde pé kí wọ́n sì ṣe sùúrù díẹ̀, maybe tá a bá fún wọn ní. Fáwọn wo ní time? Ṣó rò pé Yorùbá, ṣó rò pé Nàìjíríà lòun ni? Ẹni yẹn ò tí ì understand nǹkan tó ń ṣẹlẹ̀ o. And irú wọn dẹ̀ gan-an, irú wọn pọ̀ gan tó yẹ pé kò tí ì yé wọn. Wípé gbogbo àwọn tó àwọn ń fojú wò pé wọ́n ní làákàyè àbí they are leader, they are Yorùbá, they are something. Tó ń bá dọ́dọ̀ àwọn Haúsá yìí, wọ́n máa ń tó máa ń tẹ̀ ní o. Aṣáàrí fídíò ẹ̀ Tinubu bó fẹ́ lè dọ̀bálẹ̀ tó fún dáńtàtà.
You're right, Dr. Benjamin.
Àwọn tó ń jọ wọ́n lójú tó rò pé àwọn ní leader yìí, they are nothing to these people. Yorùbá leaders are nothing, nothing. Ẹrú, ẹrú ni Yorùbá, ẹrú.
So, and this is going to be, in terms of will be a lot of things that we would have to sit and continue to, whoever they're going to bring from the Yoruba perspective, we are not Nigerians, and that is our first challenge. And we are not going to wait for any Yoruba to go and negotiate on our behalf.
With all these nonentity idiot, nonentity selfish bastards.
Èèyàn sick lórí, èèyàn jókòó sórí time bomb, kò dẹ̀ mọ̀ wípé òun wà nínú ewu. Ó lọ̀rọ̀ tí màá yẹn sọ jáde bí mo bóyá Nàìjíríà ló ti ń pè ní o, bóyá abroad ló ti ń pè ní o, tó wọn fi 14.
It doesn't matter. Èmi mo mọ ibi tó ti ń pè, ẹ̀yin ẹ má worry nípa yẹn.
Kí ló dé táwọn ò fi choke wọn? Báwo ni wọ́n ṣe fi choke? Ẹ má jẹ́ kí n tàn yín, bàbá. I spent almost 34 years in Nigeria without achieving nothing. Mi ò achieve nǹkan kan. Not until tí mo tó escape débi báyìí tó bá pè mí ní immigrant, escape lèmi, mi ò ṣe mí immigrant. I don't see myself as one, torí tí n bá wà nù Nàìjíríà, yóò ṣe ṣe kí n ti kú, because mi ò ní lè breathe pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn.
Should we also look at it from this perspective? In Germany, a lot of àwọn tó jẹ́ Nigerians outside will be the one to push this agenda of a Yoruba, because we have a lot of people from the àwọn Adeyinka grandson and all that. I think it's going to be sentenced. They've moved his sentence to February. Àwọn ni Libra, àwọn Libra yẹn, ìsọkúsọ ló máa ń sọ, àwọn ni real true ọmọ Yorùbá. So, but we're going to see a lot of these, and I'm trying to pin it down to tí bàbá mi Almarufu sọ lórí show wọn nírọ̀lẹ́ pé a lot of àwọn tó ń gbọ́ wa gan, as much as we might think they are abroad, wọ́n sí abroad. Àwọn tó ń gbọ́ wa, Nàìjíríà ló wà, because àwọn tó wà l'abroad wà comfortable, so they are not seeing anything wrong in the system.
Bí wọ́n ṣe fi, torí èmi má mi ò ń gbàgbé nǹkan easily. Mo máa ń rántí gbà mí tí n bá pè tán bá ní náà ti lọ.
Bí àyà tó jẹ́ ìlú, bí àyà tó jẹ́ yẹn, ó sì ẹ̀ ṣì ń feel pinch yẹn, but àwọn ti gbàgbé.
Ó ti ń feel ẹ̀ lẹ́kọ̀ọ̀kan, that trauma kò lè tètè kúrò ń bẹ̀. Ìbáwọn èèyàn kan ṣe wá ń sọ̀rọ̀ pé kéèyàn tún ti ṣe sùúrù, ìlú tí mo ti lò 34 years.
Could we also, somebody saying here, the truth, he was just trying to change the program. And like I said, in Tabawa Gongonika focus, because again, they can also easily dimension our conversation. But like I said, also, this is the year. Koiki bá ti wà online, tí Mayegun bá ti wà live, tí Yèyé Dára bá ti wà live, Tẹ́ni Ọmọlógo, Tàtúlùwà bẹ́ẹ̀, Heritage, Ìdìbàbá Èkìtì, Ọmọlúkà. We're going to be getting a lot of that now. Wọ́n máa ní kó gbogbo wọn, and they're going to do that, these bajantis. So we are ready for them as well. We are ready for them, and we will deal with them when they come on the line, regardless of wherever they live, regardless of wherever they are or whoever they are. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi, thank you very much.
Ó dáa, ẹ ṣé gan. Ó dáa.
Mo ń bá ẹ̀gbọ́n mi kan sọ̀rọ̀. Tí bá ní ẹ̀gbọ́n mi, I mean, ẹ mọ̀ pé wọ́n àwọn Yorùbá, ẹ̀gbọ́n náà ni gbogbo àwọn èèyàn wa. He's a security consultant. He's been going to Nigeria for the last how many years now? He has proposed a lot of things to them, but they don't want to change. Yoruba presidency cannot change anything. Ẹ kò lè change anything. Ìrọ̀lẹ́ pa olè lẹ́fẹ̀ẹ́ fi wájà. Ẹ̀gbọ́n sókè. We have a new caller on the line.
Yeah. Hello, Mr. Koiki.
Yeah, go ahead.
Ẹ káalẹ́ níbi abẹ́ ẹ káàárọ̀ làbí níbi làwọn wáṣà ní Thailand.
Mo ti mọ̀ bẹ́ẹ̀, yeah, Thailand.
Yeah, mo fẹ́ kọ́ mention kankan ní lórí.
Ṣé wọn pé Thailand wà lára the first 10 countries where people can retire? I just saw that talk. Mo ṣẹ̀rí lórí my brother Bayo.
Bàbá, gbogbo àwọn retirement ló wà ń bí. Torí náà, tẹ́ bá máa rán àwọn ọmọ táyọ̀, àwọn girls yẹn, arúgbó náà ń fẹ́ káàkiri, wọ́n máa ń spend gbogbo lifestyle wọn bí dúró náà ti wà náà. So ìkọ́ tẹ̀mí fẹ́ sọ, caller before this, the caller before this one. Èmi wò pé iṣẹ́ nìyẹn, ṣé kò kí ń gbọ́ bàbá Dr. Aliu ni, àbí kò kí ń gbọ́ analysis tó wọ̀nyàn ń ṣe ni? Ní pé ká fi wọ́n lẹ̀kan lọ bẹ̀ yẹn, báwo ló ṣe fẹ́ work nígbà tó ti ń jẹ́ ká máa mọ̀ wípé senator tó wà níbẹ̀?
Okay, let's even look at it this way. What guarantee, based on the fraudulent constitution that we have, he doesn't have the power when he gets there. The senator won't allow him. The cabal, the cabal. Ẹ̀gbọ́n kan tí Délé Mọ̀mọ́dù sọ, ó ní àwọn cabal, àwọn cabal. Délé Mọ̀mọ́dù, ó náà ìyẹn mo ṣe play video yẹn because mo tẹ́ mọ̀ pé aláyé tó pè yẹn máa pè. Ìyẹn mo ṣe lọ mú fídíò yẹn. Ta ni ẹ? Ṣé Bob D?
Yes.
Aṣá jẹun. Ah, ẹ̀gbọ́n máa jẹun àbílẹ̀.
Eléyìí ò ṣe pé eléyìí ò ṣọ̀rọ̀, but it's playing with people's mind.
It doesn't matter. Ọ̀ṣẹ̀ Ọlọ́run lórí kí social media máa jáde, kí lẹ́yìn sọ yìí.
Now
Àwa aláṣẹ ń dose of yẹn.
Pé kán fún yàn, ẹni yẹn sọ pé kán fún yàn kan tó kí kani tó fún kani ta ní kán fún ní match àwọn tó yẹ pé wọ́n ti above age. Ṣé Pastor Ruga ni àbí bàbá Bourdillon?
Last born, thank you.
Ta lẹni ta ni ká fún ní chance sí nǹkan sọ fún
Ẹ but Pastor Ruga ní we going to reborn Nigeria.
Bọ́dé bá lọ sọ, a máa kọ́kọ́ crack ẹ̀, so Nàìjíríà máa crack ká tó rí nǹkan tó wà nú ẹ̀. Ẹ̀ tá a bá crack ẹ̀ la máa wá pò ó, máa wá di omelette.
Ṣé ẹni yẹn ti gbàgbé wípé ṣé kò mọ bó ṣe initiate, ṣé kò mọ bó ṣe initiate Boko Haram yìí ni? Ṣé kò mọ̀ yìí pé El-Rufai pẹ̀lú àwọn Buhari, Boko Haram tó kó wọlé?
Ìyẹn kan náà bá report Mummy Jí Ogan ti ní òun lo credit card o, so Mummy Jí Ogan ti dì ó ti sọ pé àwọn ọ̀sọ́gbọ́n táwọn sọ yẹn o. Ẹ má bínú, ẹ má sọ̀rọ̀ lọ.
Ṣé kò mọ̀ yìí pé ṣé ẹni yẹn ní láti bí a kò ń wá sójú social media kórè nǹkan tó lọ, because bí àbúrò tó wà so ọkàn ẹ balẹ̀ bùkẹ́ bá ti jẹun yóò ń gbà mí.
Ok, èmi nìkan mo mọ bí tẹ́ni yẹn ti pè, so bọ̀ mo ò ní sọ pé bí báyìí lẹ́ni yẹn ti pè.
Ẹni yẹn bá wa kó bá wa máa gbọ́ àbájá opinion yẹn ni, but kò lè work. Awólọ́wọ̀ try ẹ̀, kò work. Bàbá kan tó tún padà wá sọ, bàbá tó ṣe One Nation, One Nigeria, One Nigeria, bàbá kí lórúkọ bàbá tó máa ń ṣẹ̀fẹ̀ yìí tó ti pa bàbá yẹn wá yẹn sí.
Ta ni ẹ?
Nígbà tí bàbá yẹn mẹ́nu lé bàbá tó ń sọ pé bàbá Akíntọ́lá pé kí ló tó ń sọ, tó ń ṣe èyẹ tó ń ṣẹ̀ṣẹ̀ tó program ọ̀rẹ́ ẹ̀nàjọ́ mẹ́ta yìí lára àwọn statement wọn. Mi ti gbàgbé orúkọ bàbá yẹn tóun náà jẹ́ lára àwọn minister of defence or something ṣá, mi ti gbàgbé bàbá
Ok, Ọláwùnmí, Comrade Ọláwùnmí.
Yà tí Comrade Ọláwùnmí.
Èyí tó sọ pé Nàìjíríà.
Ẹnu sọ̀rọ̀ Nàìjíríà pé kó dùn padà báyìí.
Ẹlọgbọ́n tí Prophet Tibet sọ lórí Délé Momodu, I understand.
Bàbá kí lorúkọ ẹ, bàbá Akíntóyè ó jáde, wọ́n lè pa, wọ́n fẹ́ lè pa. Bàbá Sunday Igboho jáde, wọ́n fẹ́ lè pa. No, ẹnìkan wá sọ pé káwá máa gbé sẹ́ni ìta ló fẹ́ jáde. Ṣé rí àwọn tó wà ń bẹ̀ yẹn, kò sí, kò lè work.
Ok. Ọ̀dà.
Ṣé kò lè work? So ẹni yẹn kó jọ kó change mind, kó má sọ ọ́n tàbí ara ń tàwọn, wọ́n lè sọ lóko pa.
Ọ̀dà, opinion tí wọ́n ní, like I said, ẹ ṣé gan ni. Ẹ mọ̀ pé lórí platform wa, gbogbo èèyàn náà, ah, 33 miss call, ogun ti dé báyìí o, kí ló dé? Ẹja kọ́kọ́ lọ sí. Mú kí gbogbo wa pé ẹ̀ka ọba lọ gbé, kódà kọ́ lọ gbẹ́ni tó kọ́ tó manage Gatwick Airport wa, àgbà àfẹ́yàn kankan, àfẹ́ ṣe Nàìjíríà mú, àfẹ́ ṣe Nàìjíríà mú. Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín.
Hello, Koiki, ẹ káàárọ̀, ẹ kú ètò.
Àwa ni ètò nìyẹn.
Ọlọ́run á gbà fún wa, Ọlọ́run á túbọ̀ máa fún yín ṣe o. Ẹ̀rọ tí Bobby sọ.
Ká má focus too much lórí bàbá wa tó kọ́kọ́ pè
No, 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 mo kàn fẹ́ chip nǹkan kékeré lórí ẹ̀ ni. Ṣé General Wushishi tó sọ yẹn? General Wushishi náà wà fún dáadáa ni. Ìlú yẹn, Babangida ló fún ìlú yẹn ní local government. Tó bá rí ìlú yẹn, ìlú olówó ti lè dáná. Igbó burúkú burúkú níbi tí wọ́n sọ yìí kò sí.
Òun dẹ́ ẹni tó dẹ̀ ń sọ ẹ̀ dẹ̀ wà lára àwọn kàbá àtọ́ dárúkọ yẹn, àbí?
Ah, yes, mo mọ ẹgbọ́n, mo ẹgbọ́n, mo mọ bẹ́ẹ̀ dáadáa dáadáa. Ilé yẹn wà lẹ́gbẹ̀ẹ́ títí ba ilé ẹ̀.
So kò rí gbogbo owó tó jí Nàìjíríà, kó rí nǹkan kan fi ṣe ládùúgbò yẹn.
Tẹ bá lọ Wùsìsì tó ń sọ yẹn, ìlú bàbá Babangida gangan ni Wùsìsì yẹn. So ẹ ká máa bí tó bọ̀, ẹ jẹ́ ojú ìran rí ni.
Ọ̀dà, ẹ ṣé gan ni. Alàgbà tó pè yẹn, àwọn tó gbé ní north dáadáa ni. +447594050979. Ẹ lè pè ní WhatsApp, ẹ lè pè ní direct. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, you can more junction, more function to function always, sir. Thank you very much. Ẹ̀yin tẹ́ wà lórí Instagram, you can also join if you want to. Ẹ jẹ́ ká padà lọ sí Dubai ní United Arab. Ẹgbọ́n sókè.
Ọmọ Yorùbá ni.
À ń gbọ́ yín.
Ẹ káàárọ̀ ní láti Dubai ní ìbáyìí.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ tí sùn.
Àti sùn, ẹ̀yin náà là ń dúró de ká wo program ká
Ah, kábíyèsí Ọlọ́run. Ẹgbọ́n sókè.
Àṣẹwò Máyégún tán ni.
Èmi ayé mo jẹ́ àìmọ̀ pé a sì ní competition, mo jẹ́ kó ṣe tán nìkan lè mọ̀ pé round the clock ni.
Bí Máyégún ṣe parí láti
Bẹ́ẹ̀ bá takù Máyégún, máa jáde. Bẹ́ẹ̀ bá takù Yèyé Dára, máa jáde. Bẹ́ẹ̀ takù Tẹ́ni Ọmọlógún, máa jáde. Bẹ́ẹ̀ takù Heritage máa jáde. Bẹ́ẹ̀ takù Ọmọlúkà, máa jáde. Ẹ̀yin tí ẹ dẹ̀ tán náà ń gbégbèsè, mo gbọ́ program bàbá wa, ẹ má bínú ìyá wa, ẹ bá mute ti background ẹ dáadáa. Ẹ bàbá mi àròlé 1010, ẹ má threaten àwọn media wa tó wà nílé o, wọ́ọ̀ dín lọ́wọ́ bẹ́ẹ̀ bá fi ṣe campaign, ẹ má threaten àwọn media wa, ẹ fi wọ́n sílẹ̀ bó ṣe wà. Àní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹgbọ́n sókè, yà wa.
Yá, ẹ ṣe olóòtú. Ẹ máa tọ́ pè yẹn. Àwọn ni mo mọ̀ pé wọ́n ṣì wà lórí program, wọ́n sì ń gbọ́.
Wọ́n ń gbọ́.
Tinubu ò represent Yorùbá. Mo kàn máa ń wà worry tí wọ́n bá ń sọ pé aṣíwájú, aṣíwájú àwọn wo? Ṣé wọ́n fi jóye pé òun láṣíwájú Yorùbá ni? Mi ìmọ̀ báwọn èèyàn ṣe máa ń mix nǹkan papọ̀, kán máa là á, kán máa jẹ́ kó mọ̀ pé aṣíwájú inú ilé àwọn Follower, àwọn ọ̀dẹ̀, àwọn dìdìrì tó ń rán níṣẹ́.
Bàbá mi. Ó ń pín SIM card àti top up.
Àwọn ni followers yẹn.
Wọn náà ló mú Pastor Ruga wá, Pastor Ruga tó bá jí gbogbo owó tó bá tọ́jú ẹ̀ pamọ́.
Gbogbo wọn, bird of the same feather ni wọn. Wọ́n jí owó yẹn, wọ́n kó sí account Pastor Adébóyè. Wọ́n jí owó yẹn, wọ́n kó sí account Mummy Esther Ajayi. So gbogbo wọn, kákọ̀tì kan náà ni gbogbo wọn jọ wà. Owó wa ni gbogbo wọn ná. Àṣírí wọn dẹ̀ máa tó tú, ó ti ń tú díẹ̀ díẹ̀, ó dẹ̀ máa tú tán pátápátá ni. So máa yẹn mọ nǹkan tó ń sọ. Ó kàn fẹ́ máa twist wa, kó máa gbé wa lẹ́nu jó ni. Kò dẹ̀ mọ̀ pé bí orin tí Chief Sunday Igboho kan pé ẹyẹ máa tàn wá.
Ẹyẹ máa tàn wá.
Àti gbọ́n.
Àti gbọ́n.
Àti gbọ́n.
Ẹ ó dà.
Ojú wa ti là gan.
Ẹ ṣe gan, yá wa. Ẹ Mo kí yín láti òkè lọ́hùn.
Ẹ ṣé.
I mean, like I said, iṣẹ́ tiwa ni pé gbogbo ọmọ Yorùbá ló láǹfààní àti pè sórí ètò, but ibi tí Yorùbá ń lọ gangan ni pé àtẹ̀lé Tinubu kankan, ó lè ní àwọn òfin ní kankan ṣe pẹ̀lú ẹ̀, kó dá wà, káwa náà dá wà ní. Ẹgbọ́n sókè, ẹni tó ń pè wá. Ẹ ti wọlé, ẹgbọ́n sókè.
Ṣé ok, mo ti wọlé.
Yeah.
Ok, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe, ẹ kalẹ́. Ayọ̀ ló pè láti London. Oh, Sorry, mo fẹ́ ràn yín lọ́wọ́ náà ní, ẹ jọ̀ọ́, ẹ má bínú fẹ́yàn kó pè last year.
Ẹ káàbọ̀ sir.
Kò ṣe pé à ń divert ọ̀rọ̀ wa, but ó níbi ara nǹkan tá a máa fi respond fún ara campaign náà ni. Bó ṣe yé wọn sí ni wọ́n ṣe sọ̀rọ̀ sí. Ẹ jẹ́ ká tẹ̀ kọ́kọ́ bí wọ́n, oníwèé ni wọ́n. Ibo ni ìbẹ̀rẹ̀ foundation democracy? Ṣèbí National Assembly ni. Kí Tinubu bá wá wọlé, nǹkan tó máa ṣe yẹn, negotiation ló máa ṣe throughout títí gbogbo term ẹ̀. Ṣé National Assembly yẹn ló máa accept gbogbo idea tó bá fẹ́ ṣe? Kẹ́gbọ́n èèyàn tó sọ̀rọ̀ yẹn kó tiẹ̀ kọ́kọ́ rò láti bẹ̀. Ọbásanjọ́ ṣàṣe ní 1999. How many senate president ló yọ? Kó lọ béèrè kí ni reason kó ṣe ń yọ wọ́n.
Ṣé pé ó ní ká tẹ̀sán pé bí ó ní intention fún kankan or align or agree?
Ẹgbà yìí.
Ẹ jẹ́ kí n jẹ́ ọpọlọ yín yẹn lò. Ẹ mọ̀ ọpọlọ yín dà pé ó ń hójú tèmi lọ now. N tẹ́ ń ṣàlàyé fún wa kó lè yá àwọn tó wà nílé tó bá ń gbọ́ ètò yìí, òun ni pé kódà lórí ìjókòó Senate yẹn, pẹ̀lú agbára president, kò lè rí nǹkan kan ṣe.
Kò lè rí sí i. Ah, mo tẹ kọ́nítàn tí ẹ jẹ́ ká ti bí onítọ̀hún, ṣé ó lè ní business tó dálẹ̀ nílé ayé ẹ̀, ó negotiate pẹ̀lú òyìnbó, ẹjọ́ powọ́pọ̀, ẹjọ́ ń ṣe business lọ, ó wá di die minute, wọ́n máa ṣe negotiation, ẹ lè cancel ẹ̀. Ó dìgbà yẹn, ọdún yẹn dé, àwọn ọmọ ẹ wọn, àwọn ọmọ tí òyìnbó yẹn, wọ́n refuse láti wá jókòó ṣe negotiation. Ṣé inú ẹ máa dùn kó bá jẹ́ pé òun ló ní bí irú business bẹ́ẹ̀? Ní Yorùbá sign agreement amalgamation, ó dẹ̀ ti lapse. A dẹ̀ ní àwọn babaláyé òde èní tí wọn ò lè pe àwọn Haúsá àtàwọn èèyàn kan ṣe negotiation fún pé ẹ wà, ẹ jẹ́ ká renew, a gbọ́dọ̀ gbérú nǹkan báyìí jáde. Ẹ jẹ́ ká wo èèyàn tó ń sọ̀rọ̀ yìí. Àwọn bàbá wa, wọ́n jà pẹ̀lú Fúlàní pẹ̀lú àdáni. Ibẹ̀ ni Ṣàngó ti ń jáde. Ní ayé òde ìní, Fúlàní ò jà pẹ̀lú ìbọn fi ń gba ilẹ̀ wa, wọ́n ń gbà pẹ̀lú ọpọlọ. Adẹ̀lọ́léèwé. Ẹ wò gbàgbọ́ òyìnbó join wa, igi mẹ́ta ni: South West, South East àti North. Wọ́n pín North sí igi mẹ́rin mẹ́ta ń sìn, wọ́n dẹ̀ sì ju South West wálẹ̀ sí six state.
Ọ̀rọ̀ rèé o, ọ̀rọ̀ ṣùkùn mi.
Ẹ wo iye àwọn èèyàn tó ń lọ ní National Assembly tí Haúsá create, tí wọ́n tí Tinubu máa ti lọ máa gbàṣẹ́ o. Kẹ wo iye kó ń wá láti North àti iye kó ń wá látọ̀dọ̀ yín.
Ẹ jẹ́ kí n tún ẹ jẹ́ ǹṣẹ́ pé tẹ́ ń sọ nísìnyí pé bó tẹ̀ wọ ọbẹ̀ gan, Haúsá àti Fúlàní ò tẹ̀lé fún láyè pé kó.
Ó ti show, ó ti show, ó sọ pé ẹ ti wá ń gbé èèyàn kó jẹ́ pé ó ti ní business ní ìgbésí ayé ẹ̀.
Pé jẹ́ president, ambition mi ní jẹ́ ń jẹ́ ẹ̀yin ọmọ Yorùbá.
Kó bá jẹ́ pé òtítọ́ lẹ̀yàn tó ń sọ̀rọ̀ yìí sọ o, kí Tinubu bá fẹ́ lọ lóòótọ́, tó bá fẹ́ believe pé òun nídìí support gbogbo Yorùbá gidigidi, kó lọ búra pẹ̀lú àwọn nǹkan ìṣẹ̀dálẹ̀ wa.
Má yọ o. Kó kọ́kọ́ lọ sí ìdí Ògún náà.
Fọwọ́ sọ̀yà tó bá ṣe yẹ kó wù kó má dá sọ̀rọ̀ tí Yorùbá bá ń ṣe, kó kàn máa lọ pé òun fẹ́ wọ ọbẹ̀ náà, òun á ṣe nǹkan. Ẹ̀ ń gbé èèyàn tó jẹ́ pé opportunity láti lo ìran yẹn fi ṣe business.
Ṣé pé ó fẹ́ negotiate pẹ̀lú àwọn ìran wa báyìí, tábà tètè ṣí brain wa?
Ṣẹ́rí, Tinubu ò ní problem pẹ̀lú èmi, but system ta ní Nàìjíríà ló ń jẹ́ kí lè máa sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yẹn á dẹ̀ máa.
Ẹ jẹ́ kí n tún lọ ọpọlọ yín, bàbá mi. Kí ni nǹkan tá à ń jà fún gan gẹ́gẹ́ bí àwa tá à ń jà yìí? Kí ni nǹkan tá à ń jà fún? Kí n kàn tún lọ ọpọlọ yín díẹ̀. Kí là ń jà fún gan? Tó ẹlòmíràn wá, kí lẹ̀ ń jà fún gan, Yọmí? Kí lẹ̀ ń jà fún gan tẹ́ ń ṣe wàhálà tó? Kí lẹ̀ ń jà fún gan? Kí là ń.
Ẹ kọ́kọ́ béèrè kí ni wọ́n ń pè ní security. A ní security ẹ̀sìn, a ní security oúnjẹ tá à ń jẹ sínú.
Ẹ kábíyèsí ẹ.
Oúnjẹ wọn kàn ń gbé, anybody ń gbé oúnjẹ wọlé ni, a kàn ń gbé mi. Ẹ lọ béèrè lọ́wọ́ wọn bàbá bàbá wa, wọn ò kàwé, but a ní security oúnjẹ. A kàwé, wọn ò kàwé ńgbà yẹn, àwa ka ìwé. Kí wá ní important ìwé kàkà?
Ẹ ó ti wà lọ́wọ́ Fúlàní tábà kíá fún.
Tẹ́lí gbogbo àwọn bàbá tó ti bí wa tí wọ́n ti lọ, wọ́n ń sunkún ni nínú pẹ̀lú bọ́n ṣe ti kú yẹn, because a lò làákàyè fún ògo wa.
Ògo adúláwọ̀. Ògo adúláwọ̀.
Èèyàn yẹn tí ní ká ti dúró. Ṣé kò bonú ẹ̀sìn? Nínú gbogbo ẹ̀sìn, ẹ̀yà ẹ̀ ní ìgbésí ẹ. Mo fẹ́ bèrè ní Muhammed, ní Muslim Muhammed yẹn, ẹ rò bí tí ò bá ní ẹ̀yà, sórúkọ ẹ̀ máa tàn? Ẹ̀yà ẹ̀ ló máa gbé ṣubú ẹ̀yà. Ẹ wo Ẹ wo Jésù náà.
Bàbá mi Gbénga.
Ẹ rò bí Jésù ò bá ẹ̀yà èèyàn, wọ́n ní ọ̀hún, wọ́n ní ọ̀hún tó ń tàn mọ́lẹ̀ sí ògùn èèyàn.
Ṣé tá a bá kúrò ní Nàìjíríà, tá a bá kúrò Nàìjíríà, ǹjẹ́ ògo wa lè tàn?
Yorùbá ló ń gbé.
Ǹjẹ́ ògo ọmọ Yorùbá lè tàn tá a bá kúrò ní Nàìjíríà?
Ànígbà ká ṣe rí Nàìjíríà yẹn, definition Nàìjíríà, kó Nàìjíríà bá ti kú, definition ẹ gbọ́dọ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé kọ́ bá ní kí wọ́n define what is Nigeria, ó yẹ kó Nàìjíríà, ó yẹ kó define ẹ pé anything that will tarnish glory.
Hey, anything tó máa tarnish glory. 30 million lọ́ní kọ́ lọ mú wá. Family tí wọ́n gbéyàwó àwọn mẹ́jọ mẹ́jọ ni ọmọ 5 years old wà nígbó pẹ̀lú wọn báyìí bá ti ń sọ̀rọ̀ o. A ní governor, a ní senator, a ní chairman nínú Nàìjíríà látijọ́ Jímọ̀. Mo ní mo á ń bi arákùnrin yẹn pé ẹ pẹ́ ọlọ́pàá ni àti pé kidnapping squad wọn náà ń ṣiṣẹ́ lé lórí látijọ́ Friday. Àmọ̀tẹ́kùn kọ́ wọn náà, wọ̀n Àmọ̀tẹ́kùn pé Àgbẹ̀kọ̀yà ńkọ́, wọn náà rí nǹkan kan ṣe sí. Bá a ṣe ń sọ̀rọ̀ báyìí, wọ́n wà nùgbó pẹ̀lú àwọn Fúlàní. Nàìjíríà.
Mo ẹ bá wa bí ẹ̀gbọ́n yẹn, so ibo ni Tinubu máa ti wá bẹ̀rẹ̀ sà? Which means negotiation ló máa ṣe. Owó kó yẹ kó fi ṣe nǹkan, ó máa fi bribe nígbẹ̀yìn.
Hey, ó dẹ̀ mọ bó ṣe ń bribe pa báyìí. Ẹ jẹ́ tó jẹ́ kéde mi wọlé bá mi.
Oníṣẹ́ sọ pé ẹ ti wá gbé èèyàn kó ní kó jẹ́ pé ó ti ní business.
Ó ní kíní kàn yín, ẹ̀yin ọmọ Yorùbá? Ó náà òun ní bullion van, òun lòun lówó tó wà ń bẹ̀. Kíní kàn yín? Kíní kàn ẹ̀wọ̀ ẹ̀gbọ́n tó ń pè mí? Kíní kàn pẹ̀lú yẹn? Ẹ bá ń sọ sí yẹn kí tó jẹ́ máa lọ.
Ẹ̀wọ́ nìyẹn sà.
Ah, ìgbà tó gbé bullion van wọlé ní election tíjọ́ tó kọjá lọ lọ́hùn, ó gbé bullion van wọlé, wọ́n á ń bí, ó ní, "It's my money." Kí ló kàn yín pẹ̀lú yẹn?
Ṣẹ́rí Tinubu, èmi ò ṣẹ́rí bí system Nàìjíríà bó ṣe gbé àwọn Bó ṣe jẹ́ kí wọ́n ṣe máa ṣe nìyẹn.
Ẹ̀wọ̀n ló yẹ kó wà.
Àwa ló yẹ ká wake up. Ṣẹ́rí Yorùbá.
Kí gan ni kẹ́yà tètè yá pé.
Yẹ bí Yorùbá ṣe rí nìyẹn.
Ó dà.
Tinubu ò ń ṣe ọ̀tá wa. Tinubu ò ń ṣe ọ̀tá
So system tó bá rẹ̀ yẹn tó ń take advantage.
System yẹn, nǹkan tí system yẹn ń fẹ́
Ó wá sọdọ̀ alágbára, alágbára má mẹ́rù.
That's why rí pé That's why gẹ̀ẹ́sẹ̀ rí pé nǹkan tó unite Nàìjíríà pọ̀, corruption ni.
Kábíyèsí.
Corruption ló unite wa pọ̀ o. Ẹ gbà bẹ́ẹ̀, kò ń ṣe colour o, corruption.
Bí àṣà Máyégún, Máyégún ní tí ẹlòmíràn bá débẹ̀ náà ní sọ fẹ́ jẹ tiẹ̀ ni.
Àní corruption ni. System yẹn dẹ̀ ni. System ta níyẹn ni.
Ó dà, ẹ ṣé gan ni bàbá wa. Mo gbádùn yín tó jẹ́ pé bí òyìnbó ṣe ń mu tíì ni kí n má ní sìgá tó mọ̀ mọ́ sìgá mú. Ẹ ṣé gan ni bàbá mi, thank you very much. 10 minutes lè máa tí wọ́n jọ lò. Ọ̀pọ̀ ó yẹ kí n save number bàbá yẹn ni. Ọpọlọ bàbá yẹn, ẹ̀rí pọ̀pọ̀lọ bàbá yẹn ó jọba dáadáa. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ ti ń pè látẹ̀ nǹkan, ẹ̀yin náà ráyè wọlé. Ẹ̀já tó lọ South Africa, ẹ̀yin lẹ́ lẹ́tọ̀. Tinubu náà fi ṣe president, ṣó tó bẹ́ẹ̀ ni? Ṣó lè convince àwọn Fúlàní ni? Olè ní gbogbo wọn sẹ́. Àníṣe Yorùbá nation, no going back, no retreat, no surrender. Bàbá Akíntóyè emeritus ó fi ìtàn wọn wá pé Yorùbá ló lọ́pọlọ jù. Ṣé Tinubu yẹn lọ́pọlọ ṣá? Ọmọ àlè, ọmọ àlè Yorùbá ni. Ẹ̀rí ṣé gay ó ti declare nísìn ajẹ́wọ́ ṣoko Africa lọ́hùn. À ń gbọ́ yín o. Bàbá yìí ti ń sùn o. Hello, hello, caller. Ó dà pé wọ́n wà lórí sleep walk ni o. Hello.
Hello, sir.
Ẹ ṣe yọ kúrò nínú ẹnu ni torí kò yé mi o. Hello.
Hello. Ẹ kálẹ́ àbí ẹ káàárọ̀, ẹ káàárọ̀.
Báwo ló èwo lẹ́yìn bẹ́ẹ̀ bàbá? Ṣé ti tàn pọ́n sára ni bàbá mi?
Hello.
Mo ní ṣe ti tàn pọ́n sára ni? Ẹ ṣe ń sọ̀rọ̀ yìí bí ẹni tó ti tàn pọ́n sára ni bàbá. Kí ló ń pa yín lẹ́rìn báyìí náà? Mo máa ń bèèrè pé ẹ yà ń sọ pé ẹ̀ lán ẹ̀ pé sometimes yẹn bá ti tàn pọ́n sára lójú oorun, Koiki wà live. Ọ̀dà ẹ̀gbọ́n sókè, à ń gbọ́ yín.
Ọ̀gá, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́.
Àwa nìyẹn.
Ẹ kò sí kankan, mi kì í mú kankan jàre.
Ọ̀dà ẹ̀gbọ́n sókè, à ń gbọ́ yín.
Yeah. Ẹ kúṣẹ́ Olúwa.
Àwa nìyẹn sà.
Àjò yín máa ṣe.
Àmín Ọlọ́run.
Ṣe rí gbogbo nǹkan tí àwọn èèyàn wa ń sọ wọ̀nyí? Àìní òye tó ó pẹ̀lú nǹkan tó ń ṣe àwọn èèyàn wa.
Ẹ ṣàlàyé fún wa, bàbá.
Ṣe rí arákùnrin tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn tó ní pé kọ́kọ́ ní sùúrù. Bó èmi ò wá lè sọ bóyá ó ní èsì kan tó ń dààmú elétò ọ̀hún àbí ó ní.
Kí ló lè tó yẹ kẹ́?
Tinubu tí wọ́n ń sọ̀rọ̀ rẹ̀. Ẹ bá ní pé kí arákùnrin kó kọ́kọ́ tọ́ka sí ẹni tó jẹ́ pé kọ́ wọ́n lè tọ́ka sí pé Tinubu ó ṣe ní àǹfààní tó bá kọjá àwọn tó jẹ́ àwọn jàgídíjàgan, àwọn oníjìbìtì bíi tìrú Tinubu ní ìpínlẹ̀ Èkó, èyí tí Tinubu ti sọ ara ẹ̀ ní orúkọ pé kọ́ òun jẹ́ aṣíwájú tó wá gbélé gbogbo Yorùbá lé lórí. Àwọn èèyàn mélòó ni Tinubu ṣe ní àǹfààní? Tí bí kò ṣe pé kọ́ kó máa lọ́yàn lọ́wọ́ gbà. Tí a bá trace the record, you will discover that Ahmed Bola Tinubu had all along been a swindler. Tinubu swindled the whole state of Lagos. Yes, as much as àwọn èèyàn lè fẹ́ sọ pé kọ́ ìgbà Tinubu wọ́n ṣe gbá wọ́n ṣàwo, but then up ìṣàkọọ́lẹ̀ tí gbogbo ìpínlẹ̀ Èkó ń san fún Tinubu Ahmed. Ǹjẹ́ ẹni tó sọ̀rọ̀ yẹn, ǹjẹ́ ó mọ gbogbo ohun aburú tí ìyá ẹ̀ gangan tó kú, tó jẹ́ ìyálọ́jà gbogbo Èkó ń gbà yẹn, tó ṣe ní ìpínlẹ̀ Èkó? Náà wọ́n kúrò, wọ́n gbé fún ọmọ. Lẹ́yìn ìgbà tí Tinubu ti kú, ẹ wo ìgbà tí Tinubu ti kúrò lórí àléfà gómìnà ìpínlẹ̀ Èkó, tó jẹ́ pé títí di èní yìí, gbogbo ìpínlẹ̀ Èkó wọ́n sì ń sin Ahmed Bọ́lá Tinubu. Ok, ká kúrò l'Ékòó. Ọba sọ pé kọ́ ní politics ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn ibi tí Bọ́lá Ahmed sọ pé kọ́ òun ràn lọ́wọ́ gbogbo. Ẹni tó ń sọ̀rọ̀, ǹjẹ́ ó mọ gbogbo nǹkan tí àdéhùn tí jẹ́ Tinubu ibi tó ti dé o? Ní mo mọ ìpínlẹ̀ tó jẹ́, ṣùgbọ́n Benjamin Ajayi lórúkọ tèmi. Ní ìpínlẹ̀ Ondo, nígbà tí Rahman Olúṣẹ́gun Mímíkò, because èmi tí mò ń sọ̀rọ̀, bó wà lára ògbóǹtagì tó yẹ kókó àjìjà nígbà yẹn. Ǹjẹ́ wọ́n mọ ọkọ̀ tó fa òhọ́wù awuyewuye láàrin Rahman Olúṣẹ́gun Mímíkò òun Ahmed Bọ́lá Tinubu? So ẹni tó sọ̀rọ̀ ẹ̀, àì onímọ̀fẹ́ sọ pé kọ́ òye, àìní òye ló ń dààmú arákùnrin ọ̀hún. Kátìlẹ̀ wàá kúrò ní gbogbo ẹ̀. Inú mi dùn sí bàbá tó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, tó sọ̀rọ̀ lórí nípa National Assembly Nàìjíríà. Báwo ló ń ṣe lérò pé kọ́ Tinubu lè ṣe kankan? Ó wá jẹ́ Tinubu ní o, ó jẹ́ èyí tí ẹ pè ní pásítọ̀ o.
Pastor Ruga oníkàríbọ̀n Nàìjíríà.
Ó lè ní gbogbo wọn, kò sí nǹkan tó jẹ́ pásítọ̀. Jìbìtì ni ara ọkọ̀ tó fi ń dà wá láàmú, láti tó fi da babaláwa, tó fi kó àwọn babaláwa jẹ títí láti ìjọ yìí, tó ti fi tún dà wá náà láàmú, tó fi kó wa jẹ, kó wa lẹ́rú jẹ ní ìnìyí. This useless religion tí wọ́n pè ní Christianity, gbogbo wọn ń pera wọn ní olùṣọ́ àgùntàn, wọn ń pera wọn ní pastor, ṣùgbọ́n ìṣe wọn gbogbo rújú ti èṣù gan lọ. Ní ìgbà ìwáṣẹ̀, àwọn babaláwa wọn ò fi bẹ́ẹ̀ pera wọn ní Kìrìsìtẹ́nì. Iṣẹ́ ìṣẹ̀báyé tí gbogbo wọn ń ṣe, ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n ń ṣe, ó ní ìtumọ̀, ó ṣe àwọn àwùjọ láǹfààní díẹ̀. Níyà sì ń rí àwọn nǹkan míì tí àwọn babaláwa nígbà yẹn tó jẹ́ pé kọ́ tí wọ́n pè ní Kìrìsìtẹ́nì, tí wọ́n pè ní pé wọ́n lọ pé kí wọ́n mọ Kristi, tí wọ́n ṣe àṣírí tọ́ka sí. Ṣùgbọ́n ẹ rí àwọn oníjìbìtì, àwọn olè wọ̀nyí, these people that are merely merchandise of the souls of men, tí wọ́n kóra wọn jọ, wọ́n á pèrè àwọn ní Daddy G.O, Mummy G.O, ẹ̀mẹ̀mẹ̀ bíṣọ̀bù, wàràwàràwàrà, gbogbo àwọn nǹkan rádaràda. So ẹ jọ̀wọ́, ẹ mo kàn rí kí má gbà wá lákòókò. Ẹni nǹkan tí arákùnrin yẹn sọ, I see the whole thing as a mere distraction.
Ó dáa, ẹ ṣé gan ni, bàbá wa. Thank you very much.
So let us focus on where we are going.
Ó dáa, ẹ ṣé gan ni.
And let's go keep on hammering on this thing.
Ẹ ṣé gan ni. Thank you very much.
Oòduà nation flag must be lifted more higher.
Ẹ ṣé gan ni. Thank you very much. No retreat, no surrender. Mo kí yín ní South Africa lọ́hùn, mo kí gbogbo ọmọ káàárọ̀ òjìrè. Election is not the solution to our, it's fraudulent. It has taken us back the 1914, the marriage that was put together, all the arrangement tó ṣe ní Lancaster House. I think I'm going to take a road trip again to Lancaster House very soon. Máa lọ sí Lancaster House yẹn bí ẹ tútù gbàgbé ni kí n rán yín létí. Ẹ já lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n wa tó tún wà lórí ìlà. Ẹ̀gbọ́n sókè.
Hello, Mr. Koiki, ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀, à ń gbọ́ yín.
Ẹ kú iṣẹ́, tẹ́ ń gbọ́ mi sí.
Loud and clear, à ń gbọ́ yín.
Ok, ẹ ṣe, ẹ wo, Ọlọ́run á máa fún yín lágbára jàre ẹ iṣẹ́ yìí.
Àmín. Àmín.
Torí pé gbogbo ìjẹta bá nàgọ́ ni mò ń sá káàkiri orí YouTube bí mò ń wá bóyá màá rí live ẹ̀. And èmi ni mo pè ní few days ago, Richard.
Mo rántí, yeah, I said the number.
Okay, sir. Sẹ́rí, inú mi ń dùn each time tí mo bá ti listen to program yìí, Mr. Koiki, inú mi máa ń dùn pé we still have people like you. Sẹ́rí, nílẹ̀ Yorùbá wa yìí, Yorùbá wọ́n máa ń pa òwe kan pé ilé tó ń tò, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà. But sẹ́rí, ẹ jẹ́ yà, torí èmi tí mo bá ń sọ̀rọ̀ yìí, mo gbé ní North dáadáa, mo gbé ní Kaduna, mo gbé ní Kano. And I know these people very well. Mò ń Kíní kan mo analyse kíní kan àwọn tèmi ọjọ́ yẹn, mo ń tọ́ láti mo ń canvas Yorùbá, I mean Yorùbá nation self determination wa. Wọ́n sọ fún àwọn yẹn.
Try láti gbọ́n wá sórí speaker.
Kíní kan mo fẹ́ kẹ́ mọ̀, this country is built on a falsehood. And there's nothing right from 1960 up to this moment. Yorùbá ò tí ì ráyè láti actualize potentials wọn under this so-called Hausas. Sẹ́rí, if Tinubu can eventually escape through tó ti rí ticket APC gbà, ẹ má yẹ kí n tàn yín, don't be surprised. Buhari tó wà lórí yẹn we go ẹ ká zoom pé El-Rufai or Atiku ló emerge as the flag bearer PDP. Buhari will go to PDP to go and vote for Buhari. Lọ́jọ́ tó máa tán print, Buhari máa vote fún El-Rufai ni o àbí Atiku tó wá from other party. Kíní kan ló máa ń surprise mi pẹ̀lú gbogbo òwe tí Yorùbá ló ń kà, gbogbo òwe tá a kà yẹn, it is ó sì máa ń wà very easy for the northerners láti manipulate wa. Tọ́gbọ́n bá ti pọ̀ jù náà máa ń pọ̀lọpọ̀ lára ni. Sẹ́rí, with this problem constitution tá à ń lò ní Nàìjíríà yìí, kò sí ẹnikẹ́ni tó lè débẹ̀ tó lè rí nǹkan kan ṣe. Ó sì máa ń yà mí lẹ́nu tó èmi tí mo okay, president of this country, ìtàkùn tí máa jẹ́ kí n tán, ó máa gba gbogbo ìkó sọ́wọ́ pátápátá ni, because half of Lagos now belongs to Tinubu. Okay, of recent ni mo ń gbọ́ pé wọ́n fẹ́ intro Olú ọmọ àṣọba kíní kan kan ní gbèsè àbí nǹkan kan. Àwọn èèyàn sọ pé ẹ ní wọ́n kíní ẹ̀ ti ń dìjà, àwọn ọ̀fẹ́ kó ṣẹlẹ̀, àwọn kan tó máa ṣẹlẹ̀. Mo ní with the support of Tinubu, ó máa ṣẹlẹ̀ because àwọn ọmọ ọ̀tá náà ló gbé ìjọba lẹ́kọ̀ọ́. Sẹ́rí, ẹ má yẹ kí n tàn yín, the level of gullibility of Lagosians kò tiẹ̀ wà quantifiable at all. Wọ́n ṣe gbọ́n tó bẹ́ẹ̀ náà ṣe gọ̀ tó. Mr. Okoye, má yẹ kí n tàn yín, kò síbi kankan nílẹ̀ Yorùbá tí èèyàn kan ṣoṣo ó máa kó gbogbo the whole state sábẹ́. Ṣé ẹ mọ̀ pé ẹ caller tó sọ̀rọ̀ tó ń sìn kí mi tó call, kí mi tó pè wọlé, ó mention Mímíkò, ẹ gbọ́ mi àbí?
Yeah, mo ń gbọ́, à ń gbọ́ yín, yeah.
Good. Ṣé ẹ rí pé Tinubu try láti lọ Mímíkò to his side nígbà yẹn, máa yẹn yarí fún ni, kò ráyè. Ẹ bá tún gbọ́ case pẹ̀lú Dino Melaye, ẹ gbọ́ case wọn gbà yẹn tí Senator Dino Melaye tó fi wá sí Bourdillon tó ń pariwo kiri nígbà yẹn, nígbà tó ń pẹ̀lú ìyàwó ẹ̀ ní pàkà ní house. Ẹ gbọ́ time yẹn.
Yeah, mo gbọ́, yeah.
Ọdún bá tó ní from ẹ̀rí Dino pẹ̀lú bó ṣe ń ṣe làwùlàwù yẹn, mo wà lára àwọn tó ń tí mò ń takò, mo máa ń takò gan, mo máa ń takò mi lè ti hide. Èmi àtàbúrò ẹ̀ àjọ lọ school ní, ọ̀rẹ́ ni wá, we are from the same, almost the same family. Má yẹ kí n tàn yín, ọjọ́ kan làbúrò ẹ̀ wá pè mí pé Richard Moniya, ó ní pé kò ó ní ọmọ burú, ó ní ọmọ ẹni ò ní burúburú ká lè fẹ́ kún pàjẹ́. Dino is still your brother, but he's still my brother, but ó ń dójú tì wá. Yorùbá o, we are not too known with this kind of, it's not helping anybody except you, his family. Òkè tó bá dẹ̀ ń ṣe kọ́ra mi jẹ́ kó mọ́ mbẹ̀, but the only thing tí wọ́n like ẹ̀ fún ni pé ó ti ẹ̀ gbá lójú Tinubu ní time yẹn, ẹgẹ́ mi. So ẹ má yẹ ká tanra wa sí rí gbogbo nǹkan tó Yorùbá sì ń pèlè pé Tinubu á rí ṣe yẹn, Tinubu ò lè rí ṣe láyéláyé. Ẹ má yẹ ká tanra wa torí pé ẹ má yẹ kí n tàn yín nísìnyí, òun kàn ti rí handwriting yẹn very clearly on the wall. Hausa ò ní dìbò fún. Kò dẹ̀ sí nǹkan kan tó ń gbé jáde lẹ̀ Yorùbá tó máa débẹ̀ yẹn tó máa rí nǹkan kan sí fún Yorùbá. Ẹ jẹ́ ká nǹkan tẹ̀mí fẹ́ kéèyàn káwọn èèyàn wá believe ni pé sẹ́rí títa ríro báyìí là ń kọlà, tó bá wá jiná tán ó máa ń dòkè ni. Ọ̀dọ́ ó lè sẹ́rí actualization Yorùbá self-determination wa, ó lè look so difficult nísìnyí, pé báyìí kí n tàn, it is ordained already. Kò sí bí ó ṣe ní wáyé, ó máa wáyé ni, because this kind of struggle tó bá ti bẹ̀rẹ̀ kò kí ń stop, kò kí ń stop. Bá Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá tó fi mú wọn lè sí yẹn, lágbára Ọlọ́run, bàbá yẹn máa padà wálé, ó máa wálé láyọ̀ àti àlàáfíà. So Mr. Koiki, èyí tí mo ní kí nǹkan sọ díẹ̀ sí nìyẹn. Sẹ́rí Haúsá ò lè change láyé tí Jésù fi dé, Haúsá ò lè change. Ṣé nípa táwọn àwọn spiritual fathers yẹn, ẹ má yẹ ká tanra wa, kò sí lóòótọ́ ìdílé onígbàgbọ́ náà bí èmi sí, but èmi ò rí ẹ̀sìn. Ẹ jẹ́ kí n sọ pé àwọn adarí yẹn as Christians, ẹ má yẹ ká tanra wa. Sẹ́ni máa yẹn ó mention Baba Adébóyè lẹ́ẹ̀kan.
Ẹ kíní yẹn, inú wọn máa ń bí mi dé pé tí n bá ń wo program lọ́wọ́, tó bá gbé sí lórí TV báyìí, wọ́n máa ń change ẹ̀. Tí n bá wà lórí YouTube, tí n bá ń search gbogbo àwọn, because gbogbo program, nǹkan tí mo máa ń wá kiri lórí YouTube ń sìn ojú bóyá kí n fẹ́ rí Koiki Media, kí n rí Èyí Dára, kí n rí Ọmọlúkà and the rest of all our media Agitator wọn yẹn.
Presenter.
Nǹkan tí mi máa ń wá kiri nìyẹn, update yẹn àti bàbá àròpọ̀ yìí, everybody tó ń agitate, tó ń wà lórí media, tó ń agitate wọn, even àti kí ló ló ń jẹ́ this guy William
Àròpọ̀ Mass burial.
Mass burial. So like bá ti rí people like that, Oyèdépò àbí Adébóyè, inú wọn máa ń bí mi ni. Inú máa dé ìdókòó máa dé máa fún wọn lépè because àwọn tá à ń sọ yìí, ó ti tọ́ yẹn, but instrument náà jẹ́ fáwọn politicians wọn. We heard it nígbà tí Oyèdépò tó ń campaign fún Goodluck Jonathan gbà yẹn. We heard it that he collected 10 billion, wọ́n fún ní 10 billion. Ó organize a meeting àwọn Pentecostal pastors. Ó wá fẹ́ lo platform church láti fi vote fún Goodluck. Kan lára kọ́lé mi lọ́fíìsì gbà yẹn, he was a young pastor. Ọ̀gá títí ẹ̀ wà lára àwọn tó lọ síbẹ̀ yẹn. Wọ́n ní ìyẹn wá ń béèrè pé, ó wá ń béèrè ní meeting yẹn pé ẹ wá, okay, you are now saying that káwọn vote, káwọn lo church láti fi vote fún Goodluck Jonathan. Look at the kind of bó ṣe marginalize ilẹ̀ Yorùbá for the period tó wà ń bẹ̀. Wọ́n ní máa yẹn sọ pé no, Oyèdépò jẹ́ kó tiẹ̀ sọ̀rọ̀ ní ìyẹn kọ́ la bá wá bíbá yìí. So ẹ wá gbọ́n sìn and I tell me àwa fẹ́ sọ pé gbogbo àwọn
Ẹ wá bá wa náà ní bíbá. Ẹ ṣé gan ni, thank you very much. Let's get you know the and we appreciate those that are calling us from location 9. That is someone that called from Lagos. Níbo làwọn religious body yẹn máa fi sí? The game have just kicked in, but it is time that we the Yorubas, àwọn ọmọ Yorùbá ta fẹ́ dá dúró, time táwa láti ṣe kíni ta láti lajú alẹ́ báyìí. A gbọ́dọ̀ fi gbójú sùn mọ́ nísìnyí o. Àwọn bastard already láti negotiate. Ẹgbọ́n sókè. Tẹ bá ń gbọ́ tinú ilé, ó máa confuse yín. Ẹ go ahead, à ń gbọ́ yín.
Ah, ẹ kú iṣẹ́ takuntakun.
Àwa ni ẹ.
I dey appreciate wo bẹ yẹn ń ṣí wa ní etí.
Thank you very much.
Ní Location 9 tí gbogbo wa kóra wá sí bọ́ọ̀dì. Nǹkan méjì pé mo fẹ́ sọ. Mo kàn fẹ́ sọ nípa experience tèmi náà nígbà tèmi náà ti mọ̀ pé ibẹ̀ ìlú náà ti mọ̀ pé Nàìjíríà ní problem. Tó lè fi mọ̀ pé Nàìjíríà ò lè láíláí work. The first one was, so I actually got a job. So ìgbà tí mo ṣàríṣẹ́ yẹn, so ìgbà tán fún mi ní first salary mi, I was being paid by a check. Ìgbà tán fún mi ní check yẹn, second month yẹn, wọ́n tún fún mi check again. So ìgbà tí third month wá dé, so my manager had to walk up to me and tell me pé kí n lọ ṣí bank account, torí pé through bank account yẹn ni wọ́n á fi sanwó sí, wọ́n á san salary mi fún mi. Òkè máa ní pé kíkẹ́ mo ti gbọ́ pé no problem. So wọ́n ṣàfún mi ní báǹkì kan, that was Islamic one, Dubai Islamic Bank. So on getting to the bank, so máa sọ fún mi pé mo fẹ́ open account from my own company, mo fẹ́ kọ́ máa san salary mi sínú ẹ̀. So the woman gave me a form which I started filling up. So wọ́n ti bẹ̀rẹ̀ sí fill form yẹn, woman wa ní pé kí wọ́n passport mi wá, kó n ṣe photocopy passport mi. So when I gave her the passport, ó wá ní Nigeria? Mo ní yes. Ah, ó ní no, pé we can't open an account for you. Wọ́n ní, what's the reason why you can't open an account for me? Only because Nigeria is on our blacklist. Ah, wọ́n ní blacklist? Ó ní yes, pé òun sọ́rí, òun lè ṣe account yẹn fún mi. So I felt bad because I can't really defend myself as a Nigerian. Torí pé tí wọ́n kí n máa defend ara mi doesn't make any sense. So mo ṣáà láti gba passport mi. Mo ṣáà wọkọ̀ padà sọ́dọ̀ manager mi pé this is what happened. Manager mi ní kí n tún try two other banks, which was Mashreq Bank and Emirate NBD. But two other banks yìí náà, they said the same thing tí First Bank yẹn náà sọ fún mi, that was Dubai Islamic Bank. They said the same thing to me again. So bẹ́ẹ̀ mo ti mọ̀ pé Nigeria has a huge problem, and that was back in 2013. So when this Yoruba Nation of a thing come up, so I started, well, I'm not, yes, like this will be the best way for us to liberate ourselves from this Nigeria so-called of a country.
Dubai. Dubai ló ti
As things are going right now, tí mo dẹ̀ mọ̀ pé things are not really working fine for us in that country. Kí lẹ̀yin feel? Ṣé fẹ́ ká remain as one Nigeria ni, àbí kí a gba Yorùbá nation tiwa, so ká lè ní that kind of freedom, so ká lè control resources wa fún ara wa? I will tell you, Mr. Koiki, nine, eight of them, let me say eight of them was saying, "Ah, one Nigeria ni o, ah, Yorùbá nation báwo, kí nǹkan kìnìkan." Then I was like, "Okay, probably things are still working fine for you." That was back in 2020. So that was like 2 years ago. Yes, if I'm, yeah, 2020, that was last 2 years ago, yes. So I was like, "Okay, probably things are still working fine for you guys in Nigeria." That's why you felt like, okay, there's no point fún wa láti wà ní Yorùbá nation, ká ṣì wà ní one Nigeria. So, but oh, I was going to work like 3 days ago. So while I was driving to work, so one of them called me. When I called me, then he was trying to solicit for some kind of help. We can joking, kìnìkan. Money, is it that bad in the country? Because èmi tí mo sí ọ̀dọ́ wà Nàìjíríà tẹ́lẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ pé, "Is it that bad in the country?" Wọ́n á ní, "Ah, Nàìjíríà lè work mọ́ láéláé o, bẹ́ẹ̀ ṣe ń ṣépè fún Nàìjíríà." Then I busted into laugh. Then I was like, "So Nàìjíríà lè work mọ́. Mo ní, "Really?" Mo ní, "But the last time I called you, like 6 months ago or some years back, you told me one Nigeria is the best for us because we are stronger together and stuff like that. So why the sọ sí pé Nàìjíríà kò lè work mọ́?" Mo ní, "So ẹ̀yin náà ti wà lára àwọn tó ń forí fa gbogbo ìyà tí àwọn leaders wa tí wọ́n fi wá sí. Ẹ̀yin náà ti wà lára àwọn tó ń forí fa." So mo á ní pé nísìnyí, what's your own take? I will ask you the question again. What's your own take? Do you still want a one Nigeria or you want to liberate yourself from that country called the fraudulent, as you used to call it, Location 9?
One
Wọ́n á ní tí a bá lè rí Yorùbá nation gbà, it will be the, it starts from you. So start telling your people, your neighbors, your friends, let them know the reason why we need to break out of that country so-called Nigeria. So try to tell them that these are the situations on ground. Convince them, let them know. Because as it is now, if you continue with this and you guys feels like, okay, 2023 will work, it will not work. And if it works, you will still suffer for the next 4 years again. So if you know that, so start telling your people. Àwọn tó bá around yín, start, come on, ẹ̀sọ́ ẹ̀jẹ̀ come up with yes.
Ẹ ṣé gan ni.
This is the situation on ground that we need to break out of this country so-called Nigeria. So kí wọ́n lè ṣoṣù ọwọ́ ká lè ní better life. Torí gbogbo nǹkan tí ẹ̀ ń fight fún sí, Mr. Koiki, is not actually for you. Nǹkan táwọn bàbá wa àtàwọn ìyá wa tó máa ń pè, àtàwọn ẹ̀gbọ́n wa àtàwọn sisters wa tó máa ń pè lórí, it's not actually for us. It is for the younger generations, for the unborn generations that are still coming in. Torí pé aláti ṣẹlẹ̀ fáwọn ọmọ yẹn láti lè enjoy platform làwọn tẹ́ láti build this fáwọn ọmọ yẹn láti lè enjoy life.
Ẹ ṣé gan ni.
Tá a bá build ẹ̀ tán fún wọn, torí pé tí a bá ní ká fílẹ̀ fún wọn báyìí, kọ́ ló máa yẹ káwọn ọmọ tiwa náà kó tún forí fá gbogbo nǹkan táwọn náà forí fá nílùú Nàìjíríà báyìí o.
Thank you very much.
Sọ̀rọ̀ mi ò jù báyìí lọ, Mr. Koiki, ẹ ṣé gan ni o, mo really appreciate.
Thank you. Ìyá kan sọ pé níbo lẹ́ni yẹn, pé kí lẹ́ni yẹn tẹ̀ ń sọ. Ó ní it is obvious the caller is lying. Àwọn tó wà ní UAE nísìnyí, gbogbo ní gbogbo wọn ni wọ́n renew resident tó fi ń ṣe resident, wọ́n tẹ̀ ń fún àwọn yẹn ní resident ní work permit. I have people calling me from UAE telling us to help them. Ẹ ṣe sùúrù. Somebody pé, ó ní wọ́n open account fóun, ẹni nìyẹn parọ́. Ṣé ìtùnú ò pé Nigerian government kò wá support òun? After she was, her freedom was impediment, wọ́n jókòó lé freedom ẹ̀ nítorí pé ó ń gbé ní Côte d'Ivoire, African country. 6 months ló fi ń bẹ olórí burúkú ọmọ Ìkòròdú Àbíkẹ́ Dábírí yẹn. Ó ń fly wọ London, ó ń jáde, ó ń wọlé, kò route ticket pé kóun tẹ̀ lọ síbẹ̀ lọ yọjú wo kí lọ́mọ tó tẹ̀ ń pè pé òun wà ní prison. Èèyàn pè, ó ń sọ pé òun fẹ́ lọ sí bank account, ẹnu ń parọ́ lọ́mọ tó ń face. Ẹni tó wà ní nine, tó wà ní UK 20 years tí mo mọ̀, wọ́n ti fún níwèé, ó sì ń bá British government fa wàhálà. Civilized country. Ìyàtọ̀ tó kàn máa wà níbẹ̀ ni pé ebi ò lè pa ẹ̀yin tẹ̀ wá nílẹ̀ nímọ̀ pé ẹni ò níwèé, torí pé ẹni yẹn ń kọ́, a máa jẹ, a máa mu, bọ̀ kò ní ní opportunity tí gbogbo èèyàn ní.
Àwọn tó bá ń pè wọ́n pé ẹ̀dùn ọkàn wọn ní táwọn go through ló ń sọ. Àfẹnutọ́ bá sọ fún pé, "Ah, immigration status mi ò tí sort out." Kí ló ń lé gbogbo wa káàkiri? Mo wà nínú òtútù ní kò ń ṣe last year, cause ó ti di two, ó ti ń lọ bí a year ago nísìnyí, not last year. Tẹ́ bá rántí, mo wà ní bus stop, àlàyé kan pè, kò tí ì pè mí láti gbà yẹn mọ́, pé bí òun dé ìlú yẹn safely, tó náà wà lórí road, òun lọ sí Libya, kò guarantee pé ó máa survive it. If Nigeria was good. So you think that our passport has that value even because we are living in UK? This àkọ́kọ́ máa bèrè lọ́wọ́ pé, which country is this? We are in danger as Yoruba people. Ẹni tó ní ìwé gan, tó ní British passport gan, tó ní American passport gan, ó wà in danger tó bá careful, tó bá ṣe ń align rẹ̀ pẹ̀lú Nàìjíríà. Ìwọ lọ Nàìjíríà, kò má gba visa. Ẹ mọ̀ pé a lot of people do that mistake. Mo fi lo Nigerian passport lọ sí Nàìjíríà. Tí kankan bá mú ẹ mọ́ Nàìjíríà, wá sọ fún ẹ pé o ò lo passport táwọn fún ẹ, nítorí pé o sì ń claim ìlú yẹn. Àwọn tó ti ṣẹlẹ̀ sí ló lè yè. Passport méjì, dual citizenship, o ní Nigerian passport, o ní Canadian passport, o wá fẹ́ lọ́lé, o wá lọ gba visa sórí Canadian passport yẹn, o nítorí pé tó bá lọ sí embassy, wàhálà máa pọ̀, o wá lo Nigerian passport. Tó bá ní any problem ní Nàìjíríà, Canadian àkọ́kọ́ sọ fún ẹ pé kò ń ṣe Canadian passport ló fi flying. And that is why we are saying, àtẹ̀ntó wà nílé, it doesn't matter what country we are all over the world, that name Nigeria has been blacklisted. That's what you don't understand. Kò ń ṣọ̀rọ̀ báńkì nìkan. You're talking about bank. Ṣé báńkì lẹ́yìn rò pé ó blacklist wa nìkan ni? That passport has been blacklisted. Ẹ lọ gbọ́ program tá a ṣe lọ́wọ́, ó ti dànù, ó ti di àná nísìn, pẹ̀lú Dr. Bashegun when he was travelling as a researcher. Wọ́n ní Nigerian passport yẹn, tó bá ti tender báyìí, tó bá ti rí báyìí, Nigerian passport. Ẹ lọ gbọ́n kan tí Wọlé Ṣóyínká sọ, bàbá wa àgbàlagbà Professor Wọlé Ṣóyínká, a Nobel laureate. Ẹ lọ wo treatment tó fún. Come and make up a story. Kí ló fi gé nínú ẹ̀? Èèyàn náà lọ sí bank, wọ́n ṣe account fóun, ẹ̀ ń sọ pé ṣé possible ṣá? Nàìjíríà náà ló wá gbádùn bẹ́yẹn. Tẹ̀sán tó gbádùn tó ṣe kínní. Ẹ jẹ́ ń lọ kọ́kọ́ lọ àwọn tó ti ní miss call, ẹ má bínú. Ṣé Nàìjíríà náà ló wá gbádùn tó yẹn? Passport Nàìjíríà. Ghanaian passport is even valued than Nigeria shit on Nigerian passport. Gbọ́n sókè, let's hear from you.
Ẹ káàárọ̀ sà.
Káàárọ̀, báwo ni? Go ahead.
Ẹ sà, ẹ kú iṣẹ́ lọ sà. Sà, mo fẹ́ dá sétò ní ṣẹ̀ṣẹ̀ wà lórí program.
Gbọ́n sókè, aṣọ lórí ètò.
Ẹ sà, ṣe rí ọ̀rọ̀ tí bàbá yìí sọ lẹ́ẹ̀kan, daddy tó pè lẹ́ẹ̀kan, I think wọ́n ti di ẹni tó pè lẹ́ẹ̀kejì, wọ́n sọ̀rọ̀ Tinubu. Ṣe rí gbogbo àwọn tó bá Tinubu ṣe àtàwọn tí wọ́n ń support ẹ̀, wọ́n dàbí olórí ẹrú àtàwọn tí wọ́n kó lẹ́rú ni. Torí pé mo gbọ́ story kan, wọ́n ní nígbà yẹn, láyé ìgbà yẹn, láyé ìgbà ní ayé àtijọ́, wọ́n ní ìyá Tinubu pẹ̀lú ẹni tó ṣòwò ẹrú nígbà yẹn. Ẹ̀yin àgbàlagbà dẹ̀ pòwe kan, ẹni wípé ọmọ tí a bá bí, ìyá ló máa jọ. Àáfà sọ̀rọ̀, òjò kùn. Àwọn oníṣẹ́ ní bọ́lá ń jẹ́rìí sọ̀rọ̀ tí mo sọ. Ọjọ́ náà ti dàbí àná o. Lọ́wọ́ yẹn máa sọ pé ọjọ́ lè bí àná, ọjọ́ náà ti dàbí àná rárá. Ẹ wo ìwà tí Tinubu wù ní Lagos State. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní Lagos State? Bí kò ṣe wípé ìkónilẹ́rú ló ń ṣẹlẹ̀ ní Lagos State. Tinubu ti di slave master ní Lagos State. Gbogbo àwọn gómìnà tó ń jẹ ní Lagos State, bí ẹrú ló dàbí fún Tinubu. Gbogbo àwọn Lagosians pátápátá, ẹrú ni wọ́n fún Tinubu. So ọ̀rọ̀ yẹn dàbí ìgbà tẹ́ pé àwọn Britain tó wá kó wa lẹ́rú ní Nàìjíríà padà. Bẹ́ẹ̀ ni Tinubu ṣe ń treat àwọn ará Èkó. Nígbà tí wọ́n wà ní Lagos State tó kó àwọn ará Èkó lẹ́rú, tó bá wá jọ olórí orílẹ̀-èdè ńkọ́, kí lẹ fẹ́ kó ṣẹlẹ̀?
Ó mean pé àwa ta pera wa ní ìran Yorùbá gan, because èmi ò ká Tinubu mọ́ ìran Yorùbá mọ́, ó mean pé ó máa tún padà káwa náà lẹ́rú nìyí. So the best thing tá a lè ṣe ni pé ká má ever gbà kó débẹ̀. Kì í ṣe president Odùduwà Nation ti tọ̀dọ̀ mi o, kò ní ever débẹ̀, torí wípé kí ni, kò sí bí èèyàn ṣe lè, kò sí bó ṣe lè sọ pé o nínú tó dáa tó, o lè ever dáríjì ẹni tó kọ ẹ lẹ́rú. So nǹkan tẹ́mi fẹ́ rí sọ tí ọ̀rọ̀ máa nìyẹn sà.
Ẹ ṣé gan ni.
Ṣeun gan sà.
I just pick up a tweet, but when we go around, we see different things. Let me share this with us. This is coming from Vicky Ford, is a member of parliament here in UK, representing Chelmsford. Is also the minister for Africa, Latin America, and Caribbean. Right? This is what she put out some, how many hours ago now? Some 8 hours ago. Right? You can go on that same page at Vicky Ford, Vickyford. Only, I'm saddened to hear about the horrific attacks and losses of life in Zamfara State, Nigeria. My thoughts are with all those affected. Ẹ máa gbọ́, the UK is committed to working with the Nigerian government to tackle insecurity. All Nigerians deserve to live without fear of violence. Ó ń pè wá all Nigerians because we have all tolerated that nonsense for a very long time. Every one of us, gbogbo wa, including myself, gbogbo wa pátápátá, we've tolerated it. They created a problem in 1914 to put that name, Nigeria. We are now known as Nigerians. There's somebody call on the show and say, "Oh, ṣé èèyàn lè gbé British passport dé ní bank kan nílùú yìí kan má kódà wá yẹ ní loan gan kọ́tẹ̀ tó mọ̀ pé bàbá bàbá 419 nìyẹn. But they created a mess. 8 hours ago, she's saddened. Ǹjọ́ wà saddened pẹ̀lú ọmọ Yorùbá tó kidnap nítorí their own reason for joining a country together and 100 years ó ti tán. À ń sọ̀rọ̀ yẹn nísìn, wọ́n ò dá sí, wọ́n náà wọ́n ṣe bí pé àwọn ò gbọ́ rárá. In táwọn wá concern nísìn ni pé election tó ń bọ̀, ẹ̀yin ọmọ Nigerians, ẹ lọ dìbò. Àwọn wo ni Nigerians? Who are Nigerians? They are happy with the situation of things. The UK government, the UK is committed to working with the Nigerian government to tackle insecurity. Kí ló kọ́kọ́ fa insecurity? Kò ń ṣe 1914 nígbà tẹ kó wa pẹ̀lú àwọn ẹranko. Tó bá jẹ́ pé a ti dá wà ní bí guest wa ṣe sọ lánàá, àti débì kan nísìn, àwa náà ti ní technology tá ti prevent àwọn olórí burúkú tó ń wọlé, tó ń jíyàn gbé, táwọn politician kankan care. Gbogbo tó care nísìn ni pé wọ́n máa bẹ̀rẹ̀ sí roll out. Èyí tó fẹ́ jẹ senator máa bẹ̀rẹ̀ sí ṣe campaign ní gbogbo agbègbè ẹ̀, èyí tó fẹ́ padà sí House of Rep, èyí tó wà níta ní UK, still presenting themselves to the UK government as Nigerians because ibi báyìí làwọn ń gbé. Ìwọ wá ń support àwọn tó ń gbé níbí báyìí. I can bet my life, gbogbo ẹni tó bá support Tinubu láti báyìí, they are not gonna relocate back home. Even gan bó bá jẹ́ president gan, they are not going to relocate back home. Ibi báyìí ló máa máa gbé. They are not ready to go back home. Ẹ wo bàbá kan nígbà tí búbu tó wá, táwọn kan lọ protest. Ẹ mọ̀ pé àwọn náà tó sanwó fáwọn kan, just bó ṣe ṣe lamẹ́ríkà, kọ́ wá counter protest yẹn. Bàbá kan wà níbẹ̀ tó wà láàrin wọn, ó nírun funfun báyìí. APC tó wà nílùú Ìgan wá fẹ́ tó mẹ́rin. Evil people. Àwọn prefer kí wọ́n máa jẹ́ Nigerians, but láti ta, not Nigerians nínú Nàìjíríà. Let's connect this to the speaker. Ṣe sùúrù, ṣe speaker máa wà on ni. Okay, what's going on with my, ẹ jẹ́ n pè yín padà because I don't know why this not connecting to the speaker again. So I can only pity those of you that might not understand calling yourself one shit old country called Nigeria. And tó bá ní second resident, ó wà lucky, bó ṣe gbogbo wa náà la wà lucky.
Ẹni tó bá ní second passport tó gbé káàkiri, tó ń gbádùn ayé tó dáa, ó máa sọ fún yín pé Nàìjíríà wà òkè náà nìyà.
Hello.
Ẹ̀gbọ́n sókè.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́.
Ẹ kú ètò. Ẹ mo fẹ́ reflect sí ọ̀rọ̀ tí caller yẹn kó tó di caller last caller yìí sọ ni fún ọ̀rọ̀ passport yẹn. Ẹ wọ́n pé France ta wà yìí, mo fẹ́ máa sọ pé ìlú tí mo wà yìí, mo fẹ́ recognize Nàìjíríà yẹn mọ́. Ṣé mo wá torí mo ti encounter many many things. Check it. Torí mo kàn gbàdúrà fọlọ́run kan lọ́n fún mi ní French citizen. Torí pé àwọn ọmọ mi àti ìyàwó mi, wọ́n ní French passport. Ẹ̀gbọ́n, mo travel lọ sí Swiss. Èmi, ìyàwó mi àtàwọn ọmọ mi, a lọ sí Swiss.
Ẹ̀yin wá lo Nigerian passport pẹ̀lú wọn, àbí?
Yes, èmi lo Nigerian passport tó àwọn ọmọ mi ní French citizen, wọ́n ní French passport àti ìyàwó mi. Ṣùgbọ́n táwọn ń bọ̀, èmi ló ń drive bọ̀, àwọn ọlọ́pàá kan park wa, wọ́n park wa, so wọ́n sọ pé wọ́n fẹ́ check wa torí so mo kàn wá dúró, àkàn wá sọ̀rọ̀, wọ́n sọ pé document, you speak English? Àkó gbogbo ẹ̀ jáde o. Wọ́n á gbé Nàìjíríà passport jáde, wọ́n á sọ pé ìwọ ni ẹ wọ́n ṣe mọ̀ pé wọ́n detain mi ṣá. Àwọn ọlọ́pàá yẹn gbé mi kúrò lọ, wọ́n gbé mi lọ ní o. So ìyàwó mi wá drive tẹ̀lé wọn. Mo lò almost 7 hours lọ́dọ̀ àwọn ọlọ́pàá yẹn. Àwọn ọlọ́pàá yẹn sọ pé not first, wọ́n sọ pé passport jẹ́ Swiss embassy wọ́n ti ṣe passport yẹn, torí pé ní France ń bí embassy wa kì í sọ pé kò exist mọ́. Embassy France, embassy Nàìjíríà tó wà ní France, that is, kò exist mọ́ yẹn, wọ́n kì í sọ pé kò ṣiṣẹ́ mọ́. So a máa ń lọ síbòmí lọ ṣe passport. Ó ní ìyàwó mi wá lọ contact ambassador.
Bọ̀ ṣé ẹ ní ìwé ìrìnsẹ̀ tó gbẹ̀yìn náà láti ibẹ̀ yẹn lọ síbi tẹ́ ń lọ yẹn?
Ṣebí mo ní resident ní France.
Okay, so resident yín guarantee yín láti lọ sọ́hùn?
Yes na, resident permit.
But àwọn tó dá yín dúró yẹn, ṣé?
Ṣebí àwọn ní Schengen border la ní pẹ̀lú Swiss náà. European Union ní Schengen border pẹ̀lú Swiss, a lè wọnú Swiss, àwọn Swiss máa ń wọ bí náà.
Okay, but problem tẹkọ̀ wá ní ni pé pass, okay, ṣé nígbà tó dá yín dúró yìí jẹ́ mo kàn I just because torí ẹni tó ń pè tó ń comment, because people don't understand, they still believe that this passport tá à ń sọ yìí, ó ní value níta. Kò ní value náà níta. Mò ń gbọ́ yẹn, máa sọ̀rọ̀ lọ.
Passport yẹn is dead passport. Ẹ̀gbọ́n, passport yẹn ó dead. Any follower tó fẹ́ máa gbọ́ kó máa gbọ́. Àwọn èèyàn tó wà ní Europe á testify. Anybody tó bá wà ní Italy, tó bá wà ní anywhere, á testify. Passport yẹn is a dead passport. Swiss ò tiẹ̀ recognize Nigeria passport yẹn. Anybody tó bá ti lọ sí Swiss rí pẹ̀lú Nigeria passport, if you think I'm lying, if you are living in Swiss or another country and you have been to Swiss, call, go testify sí nǹkan tí mo sọ. Ah, ṣèbí nǹkan tí mo sọ ni ambassador wa, torí ambassador, ìgbà tí ambassador wa wá, ambassador wa sọ̀rọ̀ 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 kó tó wá fi mí lẹ̀. Ambassador Nàìjíríà ni o, ọmọ Fúlàní ni o tó wà ní man yẹn was a good ṣá, man yẹn was a good man, but èmi ò mọ̀. But òun ló wá sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀. At the end of the day, òun ni wọ́n ṣẹ̀ṣẹ̀ wá fi mí lẹ̀. Ah, àti ọjọ́ yẹn mo sọ pé láyé o, mi ni, ah, mo ń gbàdúrà kí ní French citizen ní báyìí o, kí Nigeria passport yẹn kí fling ẹ̀ jìnnà.
Ok, ẹ ṣé gan ni. Let's go back to the conversation. Ilé ntọ́kọ̀rí náà ni pé wọ́n ò rí ná, wọ́n ò róúnjẹ jẹ, wọ́n ò ní security. Fídíò tí gbogbo yín rí tó circulate yẹn, a sì rí àwọn family yẹn bá sọ̀rọ̀, wọ́n pè mí, a bá wọn sọ̀rọ̀. Wọ́n ti negotiate nísìn pẹ̀lú àwọn Fúlàní tó wà nígbó. Arákùnrin tó shoot yẹn, ₦960,000 lọ́nà san. Tẹ̀mọ̀dé pẹ́pọ́ lówó lọ́wọ́, àwọn tó lówó lọ́wọ́, ìmọ̀ tó ti yìnbọn fún kọ̀ọ̀kú dànù téèní. Let's go to the next caller. Hello.
Hello.
Ẹ káàárọ̀, à ń gbọ́ yín.
Hello.
Tó bá ti connect my speaker, problem.
Ẹ káàárọ̀, ẹ kú ètò ìtàn.
Ètò nìyẹn.
Yà ó lè kún nípa ọ̀rọ̀ passport tí tá à ń sọ yìí. Mi mọ ohun tí àwọn ọmọ Nàìjíríà tó yẹ pé tí wọ́n rí inú passport. Passport Benin Republic wúlò ju passport Nàìjíríà lọ. Àbí mo máa ń rí tóyìnbó bá mo máa ń observe kankan, tóyìnbó bá migrate láti British, tó bá migrate láti England tó lọ sí Canada, once tó bá ti di citizen ní Canada, Ó máa sọ rẹ̀ di Canadian ni. Ó kọ̀ tẹ́ bá jọ ń sọ̀rọ̀, ó kọ̀ lè sọ pé o, ah, this I'm a British, but as at time tó ṣì tẹ̀ ṣe ń bá sọ̀rọ̀ yẹn, Canadian passport ló máa wà lọ́wọ́ ẹ̀. The same thing, same thing, tó bá migrate lọ sí US, tó bá ti lè gba passport US, ó máa citizen US yẹn náà ló máa bí à lọ. But ọmọ Nàìjíríà ló máa gba bó máa ní passport kínní, á tún máa rán dípò fẹ́ gba passport Nàìjíríà pé kí I don't know the, mi ò mọ Passport Iraq gan wúlò jùlọ.
Tó bá ń lọ lé.
Ẹ́ tó wọn síbẹ̀ náà dẹ̀ tún ní wọ́n á tún máa frustrate àwọn, wọ́n á frustrate àwọn ẹ̀wọ̀n tó gbà ẹ̀mọ́ àwọn agbẹ́ta àwọn ẹlòmíà lóun sọ pé àwọn tó bribe wọn náà so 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 pound kan tó so so kan tó issue Nigerian passport for what? Hmm? A valueless, valueless document. So that is the problem. Ara àwọn problem control problem tí British dá sílẹ̀ ní British dá sílẹ̀ tó dá sílẹ̀ nìyẹn. Ẹ sọ lẹ́ẹ̀kan, wọ́n ti kẹ́ran mérò àwọn àjọ ní kankan tó we have nothing in common. Language wa yàtọ̀, culture wa yàtọ̀, religion yàtọ̀. Ẹ̀dẹ̀ mú wa ẹjọ́ wọn ẹ̀ blame wọn, mo blame wọn, mo blame àwọn tá a pè ní leaders wa, because ẹnìkan sọ̀rọ̀ kan lẹ̀, inordinate ambition àwọn leader Yorùbá. Ẹ wo ìgbà tí wọ́n pa Abíọ́lá yẹn, that would have been the best opportunity for us to renegotiate our living together. But kí ló ṣẹlẹ̀ nígbà yẹn? Fálàyé fẹ́ di president, Bọ́lá Ìgè fẹ́ di president, wọ́n lọ negotiate election. Gbogbo wọ́n lè ṣe kàwé, wọ́n ṣe kàwé, wọ́n láwọn ṣe kàwé tó Abdulsalam Alimajiri, ó wá ní kán lọ máa ṣe election. Wọ́n rí constitution gbogbo àti Bọ́lá Ìgè pẹ̀lú wọ́n ṣe láwọn, wọ́n ṣe wà, wọ́n ṣe láwọn jẹ́ lọ́ọ̀yà, àwọn ṣe gbé pẹ̀lú àwọn Fálàyé pẹ̀lú gbogbo tí wọ́n kà, wọ́n ní kán lọ máa ṣe election without constitution. Tó wọ́n gbé Ọbásanjọ́ wà, wọ́n náà bọ́ Ọbásanjọ́ dẹ̀ ní mọ́là mọ́là ni, ó kàn jẹ́ Yorùbá ni. Is their switch. So wọ́n ti sún ní Ọbásanjọ́ tán. In fact, kí wọ́n tó release constitution yẹn, you can see pẹ̀lú gbogbo ìwé tí wọ́n kà. So we have problem until the same thing trend yẹn làwọn Tinubu yìí náà ń tẹ̀lé. Tó bá ti rọjú mọ́ pàǹfẹ́ di president yẹn ni wọ́n á lose common sense wọn. Ṣe rí wọ́n sì ti Fúlàní ní pé tí no matter bí Fúlàní ṣe lè play politics wọn, they always place that Fulani interest above their political interest. Bẹ́ẹ̀ ká wá personal interest wa, ó máa override
Ìyẹn náà
ó máa override the ethnic interest wa.
Ìyẹn náà ni Tinubu ṣe ń sọ pé òun ní ambition.
Ọlọ́run á gbà wá.
Àmín, ẹ ṣé gan ni. Ìyẹn náà ló ṣe ń sọ pé òun ní ambition. Let's watch this video. What is zoo? Zoo nílùú yẹn. Let's go to the next caller.
Hello?
Ẹ káàárọ̀.
Hello?
Ẹ go ahead.
Ah, okay. Ẹ kálẹ́ o. Ẹ jọ̀ọ́, bí kò fẹ́ pé àwọn èèyàn wá sí àkíyèsí kan níta. Ẹ wo àwọn ṣọ́ọ̀bù tó ń jóná yìí. Ẹ́ mo rántí Thank God Market lóyìnbó about 10 years ago. Lórí àwa náà ní ṣọ́ọ̀bù bẹ̀. Nígbà tí ibẹ̀ yẹn jóná, àwọn Haúsá àwọn náà rà jù, Ìgbò náà rà bẹ̀, tó àwọn Yorùbá ò rówó rà. Then White Sand, Thank God Market, White Sand ló jóná 20 years ago. But Thank God Market is about 7, 8 years ago now. Ibẹ̀ yẹn sì wọ́n dáwó ni. Wọ́n náà ti tà á. Àwọn ọjà wa ńláńlá ni mò ń ṣàlàyé yẹn, wọ́n náà ti tà á fáwọn èèyàn, wọ́n gbàbẹ̀. Fún gbogbo àwọn eréko, àwọn ibi tó ń jóná lẹ́nu ijọ́ mẹ́ta yìí. Ó dàbí pé àwọn people yìí wọ́n ń gba ilẹ̀ yẹn díẹ̀ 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 díẹ̀. Kó má di pé ńgbà tó bá gba gbogbo ẹ̀tọ́ tí Yorùbá Nation bá ní, kí la fẹ́ rí bá lẹ̀? Ó yẹ kí wọ́n wo àkíyèsí fún gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí o. Ẹ jọ̀ọ́ o. Tó bá jẹ́ kó tètè stop wọn, kó stop wọn. Àwọn ń sìn wọ́n ní gbogbo Ìlú wọn tó ti dálẹ̀ gbogbo kí náà pé àwọn sábò wọn, wọ́n wà ń bẹ̀. Kò sí nǹkan kan tó ṣe iná òjò wọn. Ó ṣe jẹ́ gbogbo ibi tí Yorùbá bá wà nínú ń jó. Tó bá dẹ̀ ti jó, wọn ní fún wọn mọ́, wọn ní lè tà. Ó ṣe gbogbo wọn náà máa rí ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ni, ẹ parọ́.
Nǹkan jọ.
Ọ̀dà, ẹ ṣé gan ni yàrá. Let's come back. Ẹ ṣé gan ni. Let's come back to the conversation. Ẹ mọ̀ pé I'm always on Twitter because there's so much happening all the time. So when I'm looking at the screen, I'm just looking at so many things coming on the Twitter. We have a new caller. Let's go and hear what they have to say. Hello, caller.
Ẹ kọ́lẹ̀ o.
Ẹ káàárọ̀ lọ́dọ̀ wa ń bí. Ẹ gbóhùn sókè.
Òótọ́ ọ̀rọ̀ lẹ sọ nípa travelling. I have the experience. Ní 2019, I traveled to Nigeria for my father's burial. I was trying to use Nigerian passport. Only that látìgbà tí mo ti wọ̀lú yìí, I didn't renew my passport, so I traveled to Nigeria with American passport. So nígbà mo máa délé, and I have a visa on my passport. Haúsá yẹn béèrè pé, "Where is my Nigerian passport?" Mo ní, "Kí ló dé tó ṣe béèrè Nigerian passport?" So I have authority to use any passport to come to Nigeria. And I have a visa on my American passport. So kí ló ṣẹlẹ̀? Ó ṣàfẹ́ máa interrogate mi. Ó wá ní kí n lọ sí another tanker. Yẹn wá ń béèrè lọ́wọ́ mi pé, "Where is my Nigerian passport?" I said, "I don't come with Nigeria with my Nigerian passport." Ó ní, "You are Nigeria. Why do you come to Nigeria with your Nigerian passport?" I said, "I come to Nigeria with my American passport." Mo ní, "You see, my family, my father passed away. So we need come home." Ó ní, "Oh, that's why. Oh," ó wá wò pé, "Oh, the last time you guys come here is 2004. You need to do this." Mo wá sọ, mo ní, "So ó fẹ́ gbowó lọ́wọ́ wa àbí?" So tí mo ṣe bẹ̀rẹ̀ kìíní náà, mo ní, "Wò sórí, kò ṣe pé torí pé o ti lórúkọ ipò olùsíkípa ti pẹ́ nílùú yìí." Mo ní, "Wò ẹ́ sórí àwọn tó wà lẹ́yìn mi, tí n bá bọ́ gbogbo tó wà lọ́ra mi kalẹ̀, màá ṣe wèrè fún ẹ. Ẹ inú suitcase ni mo gbé wèrè tèmi sí o." So the Hausa máa bọ́ sórí social media. Mo ní, "You better let us go." So tí ó ṣiṣẹ́ ìṣe ní ká máa lọ nìyẹn. So the woman ó wá bọ́ sásìkò àwẹ̀ tó fẹ́ ṣe ìtúnu àwẹ̀. Obìnrin kan tó wá wà lẹ́yìn ẹ̀gbọ́n mi. So woman yẹn náà kò wá wá sílé pẹ̀lú Nigerian passport, ó wá pẹ̀lú American passport. Ṣé mo gbọ́ gba $200 lọ́wọ́ woman yẹn?
Ah, ó ti nà gẹ̀rẹ́ sọ́bọ̀ ni.
Woman yẹn tó wọn ní Nigerian passport ẹ̀, ṣùgbọ́n kò ní visa lórí ẹ̀, ó ní visa lórí American passport ẹ̀. Ṣé mo pé ọ ní pé ẹrù wa? Woman yẹn wá sọ fún mi pé, "Ah, àbúrò, àwọn people máa gba $200 lọ́wọ́ wọn." Mo ní ẹ̀ Ẹni ilẹ̀ fún wọn.
Ó ti nà gẹ̀rẹ́ sọ́bọ̀ ni. Wọ́n nà gẹ̀rẹ́ sọ́bọ̀ ni.
So tí mo ti fẹ́ lọ bá wọn báyìí pé kí lọ, ẹ̀gbọ́n mi ní mi gbọ́dọ̀ lọ, pé kí fi wọ́n sílẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, ó máa di nǹkan míì ni.
So these people, olè ni wọ́n.
Ó máa di nǹkan míì ni. Ó dáa. Ẹ ṣé gan ni. Again, these are the problems that a lot of Nigerians are facing at home and outside. A lot of Nigerians at home, àwa ní the basic things of life. Let me put it that way. Basic. I mean, there's nothing special living outside apart from the freedom that we have. Freedom ilẹ̀ yìí ò ní. And thinking that ẹ máa lọ jubilate, ẹ calculate, ẹ campaign for a Yoruba candidate or Yoruba presidency will solve all your problems. Why should we wait? If they are true Aworis, àwọn tó jẹ́ wọ́n tẹ̀lé Bàbá Awólọ́wọ̀, that they've not been able to fix the basic things of life for you. The basic things, là ń sọ, not basic things that can make you go out there and have a living. There was a, I'm sure gbé náà lè máa rí story yẹn lórí news. I think it was last week. A prison warder committed a suicide because he can't pay the house rent. Prison warder ó commit suicide torí kò lówó láti san owó ilé. This is the year that a lot is going to happen. I remember Pastor Tunde Bakare at the beginning of the broadcast, but ẹ̀gbọ́n tó pè yẹn ó divert wa a little bit, and sometimes it does happen. We get caller that call in and people quickly wants to make sure that we buttress, and I believe we've been able to prove to that person Tinubu does not have to be a president, and going as a president, he cannot solve any problem when he gets there eventually. He will now be able to solve any problem. Bàbá irọ́ ló bá dé. Ẹ má bínú, mo kàn rí pé TV mi freeze. I'm not reading the comments anymore coming on YouTube. Yeah, wọ́n ní Ìbàdàn. Ṣé Ìbàdàn ló ti ṣẹlẹ̀ ni? Okay, mo tẹ̀ rántí ibi tó ti ṣẹlẹ̀, but I saw the article. I would love to hear from him more, but that is not the point I want to raise. Tẹ́ bá rántí pé he told us before Buhari became the president that he saw the vision. They were driving in a vehicle, but Bubu don't drive. I'm sure you all remember that because it's there. I was trying to see if I can find that video, but if anybody can find it before me, ẹ bá mi share sórí WhatsApp mi. Ó ní òun rí Buhari ó ń drive, òun wà ní mọ́tò, wọ́n wá débi hill, Buhari náà fẹ́ gbọ̀nsẹ̀. Ń bọ̀, tí bá gbé kọ́ yìí, ó máa divert wa, ẹ jẹ́ n parí ẹ̀. Ó ní Buhari wá bọ́lẹ̀, ó fẹ́ tọ̀. Nígbà tí Buhari wá bọ́lẹ̀ tán, òun wá wò pé orí hill táwọn wà yìí, ó lè wà slopy wálẹ̀, kóun bọ́ sínú driver seat, kóun park mọ́tò yẹn dáadáa. Lọ́wọ́ rẹ̀, ah, aláyé wà, mọ́tò tóun wà látàárọ̀ yìí. You'll be able to call in, just as the line is still gonna be open, but mo kàn fẹ́. Anyway, ó wá realize pé aláyé, mọ́tò tí Buhari ń wà látẹ̀ǹkan kò ní steering, kò ní steering, kò ní brake, kò ní brake pad, kò ní everything, everything, ó kọ̀ kó gbogbo ẹ̀ lọ. What vision ló máa rí sí 2023 as it's getting closer? A lot of them are trying to avoid saying anything. What is the new Nigeria that Pastor Tunde Bakare was talking about? Pastor Ruga Yemi Osinbajo says Nigeria can be born again. Kí ló fi born again in Nigeria? Let's go back and okay, ẹni tí pè lẹ́ẹ̀kan, maybe they have something to buttress again. Let's call them back and then we go to US. I think this is a Nigerian number, but it could be anywhere in the world. So what are we trying to say here is Yoruba must say no to 2023 election.
Hello?
Ẹ̀gbọ́n Okay.
Hello?
Yeah.
Hello.
Go ahead.
Ẹ jọ, mo rántí nǹkan kan nísìnyí, mo gbàgbé lẹ̀ ni wọ́n fún mi ní ìfọ̀mù tó dẹ̀ wà very well. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún àwọn èèyàn wa, àwọn tó ń talẹ̀ now, another, because àwọn some northern kínní wọ́n dẹ̀ kí wọ́n argue pé style fulanization Buhari yẹn pé akẹ́yì kínní ni. So what they are trying, tí wọ́n fẹ́ máa try láti máa ṣe ni wípé wọ́n fẹ́ máa ra ilẹ̀. Ẹ bá rántí ẹnìkan ọdún ẹnìkan sọ story kan fún mi, I don't know how true it is, I'm still doing some investigation ni. Wọ́n ní ilẹ̀ tí àwọn kó ẹ mọ̀ pé èmi náà wò náà pé kí ni interest Malami force ẹ̀ tán ni pé wọ́n ní àwọn family tó ní ilẹ̀ yẹn, wọ́n ti negotiate pẹ̀lú àwọn Fúlàní kan, wọ́n fẹ́ ta part of the land fún wọn wípé so if the federal government can help them get the land from the Lagos State government, then àwọn máa, they will sell the part of the land to them. So àwọn kan ẹjọ bá wọn bá bí àwọn tó ẹjọ máa pariwo fáwọn èèyàn, àwọn tó ń talẹ̀, kí wọ́n mọrú àwọn èèyàn tó máa talẹ̀ fún kọ́ ẹ pé bóyá they will come because tó bá ti ra ilẹ̀ tí wọ́n ti sanwó ẹ̀, ní tó bá wù wọ́n ni wọ́n máa fi ṣe. Wọ́n bá Fúlàní ò bá kọ́ kíní sórí ẹ̀ kí, because that's another issue, because à ń sọ pé kọ́ máa kó wa, kọ́ máa Fúlàní mọ́, kọ́ máa establish colony sí sórí ilẹ̀ wa. Tí wọ́n bá kó gun wá tán bẹ́ẹ̀ bẹ́ẹ̀ sí ra, torí àwọn kan wà tó pé wọ́n kò sílẹ̀ tí wọ́n lè tà tán bá ti rówó. So by the time Fúlàní bá dẹ̀ ti ra large expanse of land tí wọ́n kọ́ kíní síbẹ̀, at least kò sẹ́ni tó máa lé wọn kúrò ńbẹ̀. And ibi tí Fúlàní bá dẹ̀ ti establish sí, wọ́n máa expand ni. Wọ́n máa àwọn gbogbo àwọn tó wà sọ̀rọ̀ àdìbẹ̀ wọ́n á They will make sure they drive them away. So kó máa gbé yẹn tá à ń sá fún náà látó máa pọ̀ làwọn yẹn wá tó máa tó ń fi ojú kòkòrò àti wọ̀bìà owó tó fi kó tó fi kó wọ́n má tó kó wọn wá bá wa. So àwọn that's the latest information tí mo gbọ́ nìyẹn.
Ọ̀dà, ẹ ṣé gan ni, thank you very much. I think ṣé mo tẹ̀ rántí post the video yẹn, so much that we receive. There was a video that was sent to me, I think from Ondo State. Okay, we have a new caller. Let's go straight to the caller. Hello?
Hello.
Ẹ̀gbọ́n sókè o. Hello, caller.
Hello.
Ẹ ti wà on. We can hear you.
Hello, Bro Koiki.
Ẹ gbọ́ àsókè, à ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ kú ọjọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú.
First time tí máa pè yín ní.
Mo rí bẹ́ẹ̀ pé mo ní nọ́mbà yín. Ẹ̀mí ò tètè background yẹn, ìyẹn mo máa disturb yín.
Báwo ni nǹkan? Ẹ kú iṣẹ́ Olúwa.
Àwa nìyẹn.
Olúwa máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ààbò Ọlọ́run á dájú lórúkọ Jésù.
Àmín.
Nǹkan tí mo gbọ́ lánàá tí ọmọ Lúkà tó sọ lẹ́kọ̀ọ́ pé kí lorúkọ ẹ̀, pé wọ́n ta ilẹ̀, pé wọ́n ní federal government òun ló ní ilẹ̀ Èkó nǹkan kan.
Ẹ mute ti background yẹn, ẹ lè máa gbọ́ra yín nínú the same. Ẹ mute yẹn pátápátá, ẹ lè gbọ́ra yín if not kẹ́yìn. Gbogbo ohun tó ń lọ nínú yàrá lọ́dọ̀ yín náà la tún gbọ́ padà ní bíbá.
Kíní yẹn ó mú mi. Kíní yẹn ó really shock ọkàn mi. Tó jẹ́ pé bá mi sọ gbogbo yẹn. Ìjọba wo ni eléyìí ní Nàìjíríà? Nígbà tẹ́ bá gba ilẹ̀, tẹ́ gbalẹ̀ fún Fúlàní, táwọn Fúlàní tán wá pọ̀npá ilẹ̀ Èkó, ibẹ̀ dẹ̀ ni ọrọ̀ ajé Nàìjíríà, ilẹ̀ Yorùbá wà. Kí ni ìgbésẹ̀ tá a lè gbé ní irú ipò nǹkan bẹ́ẹ̀ yẹn? Mo ṣe ní kí n sọ ẹ̀dùn ọkàn mi jáde fún yín.
Ọ̀dà, ẹ ṣé gan ni.
Ẹ ṣé gan, Olúwa ràn yín lọ́wọ́.
Àmín, ẹ ṣé gan ni ìyá wa. Ẹ bá mi kí àwọn daddy. Oríṣiríṣi nǹkan ló ń gba ló ń sí Amẹ́ríkà. Màá pè wọ́n padà ní minute. Ó ní fídíò kan náà tó send sí mi láti Ondo, táwọn Haúsá yẹn pọ̀ gan, bí àwọn ní ṣọ́ọ̀pù náà ni tó ń bá wọn fa wàhálà gan. We are in danger already.
Hello, Mr. Koiki, ẹ kálẹ́ o.
Ẹ káàárọ̀ lọ́dọ̀ wa bíbá ẹ̀, à ń gbọ́ yín.
Hello.
Ẹ go ahead, à ń gbọ́ yín mà.
Ah,
Ẹ go ahead, ó wà pair mọ́ speaker ni, so there will be a delay. Ẹ go ahead, àwọn ń gbọ́ yín.
Ẹ jọ, mo fẹ́ sọ fún yín ni. Ah, ok. So nǹkan tí mo fẹ́ sọ fún yín, lady kan tó ń bú àwọn ọmọ wa ẹ̀rọ ìdọ̀nà ìfẹ́ mo fẹ́ fásitì òkè ní ẹ̀ lórí. Ok, lady kan tó ń bú àwọn agitators nígbà kan, tó kùn ní alligator báyìí, tó pariwo àwọn alligator nígbà ayé bàbá Ìjẹ̀bú, tó bàbá Ìjẹ̀bú gbà yẹn, máa mọ lady yẹn tó pariwo alligator, àwọn alligator. Lady ló ń pariwo lórí social media, wọ́n ti gbẹ́gbọ́n wọn, wọ́n ti gbẹ́gbọ́n wọn, àwọn bandits ìgbà wo kan wọ́n á ní ẹ wọ́n ti gbẹ́gbọ́n NC àwọn ní gbogbo alámájẹ breakfast. Ṣèbí ìgbà tó ń sọ lọ́jọ́ yẹn, ń pariwo òun pòun ní alligator. Ó ti kàn wọ́n náà tí wọ́n á pariwo pé káwọn gọ́ọ̀mẹ̀ntì kọ́ bá help wọn o, kọ́ wá ṣe wá kọ́ wá ṣàwò. Wọ́n ní ìgbà tó ń sọ tó yẹ kẹ́yìn náà kẹ́ fẹnu sí pé wọ́n á fẹnu wá ṣẹ́yọ kan kájọ sọ̀rọ̀ pa kínní ẹ̀ ń bú wọn ẹni kọ̀ọ̀kan yìí, ọ̀rọ̀ Nàìjíríà kan yìí ẹ̀yìn ò tí Nàìjíríà.
Everybody ló máa affect, everybody ló máa affected. I think that's the call tí ẹ̀gbọ́n yẹn náà ń try láti pè mí fún. Mo ní máa tẹ́ bá ní fídíò wọn bí a Facebook page ẹni ẹ bá mi ṣe.
Màá sọ̀rọ̀ lẹ́kìí page yẹn tí o sí lórí fóònù yìí tí wọ́n ti dókè.
Ọ̀dà.
Mo wà nínú mọ́tò.
Ọ̀dà, kí lorúkọ ẹ̀? Kí lorúkọ ẹni náà?
Ìyẹn báwọn sí kí má sọ̀rọ̀ bá yẹn o, kí má sọ̀rọ̀ bá yẹn o, pé bóun ṣe ṣe wà yìí, ara òun ò yá o, òun yẹ kí kò nìkan, wọ́n ní ara ẹ̀ ò yá.
Mo ní pé fàtí tiẹ̀ ti kàn ẹ́ nìyẹn.
Ọ̀dà àtẹ ọ̀dà.
That was last year. Ìgbà tó ń sọ̀rọ̀ Sunday Igboho, ó ní kò tó kàn wọ́n o. Ìgbà kòkò bàbá ṣáàtù, ó wá pariwo gọ́ọ̀mẹ̀ntì sí. Ó wá ní ó wá wá àwọn àjẹ́ kan tó máa bá wọn tó máa ó ní wọ́n wá pé àwọn àjẹ́ tó máa ń pariwo pé kọ́ pa àwọn àjẹ́. Ó kọ́ àwọn àjẹ́ ya padà kó wá fàjẹ́ káwọn.
Ọ̀dà.
Wọ́n bá àwọn àjẹ́ gan ti lọ rẹ́ẹ̀tì.
Àwọn àjẹ́ ti sùn, àwọn àjẹ́ ti ń jẹ bọ́gà lọ́wọ́ báyìí. Ẹ ṣé gan ni.
Nǹkan tó sọ fún nìyẹn pé wò ó, gbogbo yín, ẹ má ẹgbẹ́ ìtẹ̀wá lórí social media tẹ́ ìpìlẹ̀ yín blogger. Ẹ má sọ̀rọ̀ nípa Yorùbá ní Yorùbá tó bá bẹ̀rẹ̀ sí pé yìí pé kẹ́ mú 10 million, 15 million wá. Orí gbogbo yín á correspond. Nǹkan tí mo sọ fún èmi nìyẹn. Ó block mi dànù ni.
Ọmọ block kò ní jẹ́ kẹ́ sọ̀rọ̀.
Ó block mi. Ìgbà tó ń sọ̀rọ̀. Ṣẹlẹ̀ I'm a person I don't really comment on their page ṣẹlẹ̀.
But you were forced.
I was forced.
I can imagine, yeah. Ọmọ wa bẹ̀rẹ̀.
Láti rán létí nǹkan tó sọ mọ́, òun ló sọ wọ́n ní alligator.
Yeah, okay. Ọ̀dà.
This very lady.
It's just a matter of time.
Alligator yẹn, òun ló sọ wọ́n ní alligator nígbà yẹn. Tó máa pè wọ́n ní alligator, alligator, alligator. Ìmọ̀ alligator ti bù ẹ́ jẹ́ nítorí ẹ̀ ti pé.
Ọ̀dà, gbogbo wọn la máa jẹ breakfast. Ẹ ṣé gan ni, ìyá mi, thanks very much. I think ẹ̀gbọ́n mi náà tó ń pè yẹn, I think is the same call. The problem is we all live in denial. I'm not gonna show the video, mi ò lè show it because tí bá show it, ọmọ lọ máa report the page wa. But let's just hear the soundtrack. 30 million lọ́ní kọ́ lọ mú wá nísìnyí.
Express Road. After Onígàrí, ẹ wo báwọn Fúlàní ṣe yìnbọn fún ọ. Ẹ wo Fúlàní wọ́n ṣe yìnbọn fún ọ. Ẹ wo mọ́tò rẹ̀, wọ́n ti pa dírẹ́fà, wọ́n ti pa ẹni tó wa mọ́tò. Lagos Ìbàdàn Express Road. Ah, Fúlàní ni ó ní Fúlàní ló ti gbéyàwó ẹ̀ lọ. Ẹ wo dírẹ́fà ni wọ́n ti pa. Ẹ wo ẹ̀jẹ̀, ẹ wo ẹ̀jẹ̀, ẹ wo dírẹ́fà, àwọn Fúlàní.
This one, wọ́n ẹ̀ tí gbà wọ́n sílẹ̀ o, because family yẹn bá wọ́n pè mí lẹ́yìn, wọ́n ẹ̀ tí gbà wọ́n sílẹ̀. Eléyìí tó ṣẹlẹ̀ ní Friday yẹn tẹ́ ń gbọ́ sound yẹn, but because kò tí ì dé bá ẹlòmíì, so they cannot understand why ta ṣe sọ pé we cannot continue with Nigeria. As far as I think, n táwọn kan wò ni pé, ah, báwo lè ṣe máa jókòó sí ìlú òyìnbó tẹ́ máa sọ pé we can't continue? Ẹ̀yin wo lẹ máa sọ fáwa pé ẹ mọ̀ káwọn Yorùbá lágídí? How can you live in U àti PDP? They cannot watch with their real name. They probably be watching with a fake account. I have friends tájọ lọ sí school, Abẹ́òkúta Grammar School, tájọ ṣetán tó jẹ́ set mi. I remember 2 years ago, maybe not all of them, I thought maybe you're mad. Okay. Bí èmi ni mo mad ni, bí ẹ̀yin lẹ mad ni. I left the group. Ẹlẹgbẹ́ nǹkan tí bàbá confam sọ. I pity gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń ṣe Yorùbá Nation, ẹ wà nínú mọ́ṣì kan, ẹ wà nínú ṣọ́ọ̀ṣì kan àbí mọ́ṣáláṣí kan, kẹ́ challenge wọn. Ẹ lè ní ẹ fẹ́ ṣe Yorùbá Nation, kẹ́ ìzídà kẹ́ wà níbẹ̀ láti máa contradict tí pastor yẹn bá sọ pé no, pastor ẹ gbọ́ pé wọ́n jíyàn gbé ni. And it's common for those of us outside Nigeria. Tẹ́ bá mọ̀ pé ẹ̀ ní gut yẹn bí bá wà báyìí nísìn, èmi á lọ sí mọ́ṣáláṣí àbí ṣọ́ọ̀ṣì kan tó máa sọ̀rọ̀ Nàìjíríà, èmi tèmi ń sọ̀rọ̀ Yorùbá Nation, ìjọba mo tẹ̀ ní lọ ní. Ẹ lọ gbọ́ nǹkan tí bàbá confam sọ. I was watching his program when I woke up this morning. How can you, a lot of people still pray for Nigeria between the crossover. A majority of those of you then follow àwọn online churches yẹn, I don't have a problem with that. But you cannot be following a platform that is talking about Nigeria, then you come here and want comment, and want is either you are there to tackle them until tọ́mọ irú àǹtí mi nísìn, she's satisfied. Ẹ jẹ́ ń pe ẹ̀gbọ́n yẹn padà bí wọ́n lè ní link arábìnrin tó ń sọ yẹn, ọ̀bí àwọn ní more details. Ọmọ Jésù London, ẹ jẹ́ ń pè wọ́n padà. Ẹ mọ̀ pé àǹtí tó pè yẹn nísìn, inú wọn kódà bọ́tẹ̀ ṣe block wọn yẹn, inú wọn dùn because ó rán létí pé ṣe rántí pò ń pe Kóìkì àwọn alligator. Tẹ̀lé ohun tí Káyọ̀dé Ògúnmẹ́sì sọ, ó fèmí sáàárín àwọn other non-entity. Ṣé tèmi sọ kò yàtọ̀ sí táwọn yẹn sọ? London bíbá kò tẹ̀ gbé ní London, I think outside London ló ń gbé. Gbogbo wọn ti jẹ lára politics. Káyọ̀dé Ògúndámisí yẹn, òun náà ti jẹ lára àwọn PDP. They are all 419. Ó lè ní gbogbo wọn. Ẹni Kóìkì sọ bẹ́ẹ̀ lórí iṣu ẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ lọ sọ fún.
Ṣe lè máa wò pé ẹ̀wọ̀n wọ́n ti lọ vet, wọ́n ti lọ background check, wọ́n ti ṣe gbogbo tó lè ṣe, wọ́n ti kódà nílùú ìgàn wọ́n ti lọ ṣe check, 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 check pé, ah, ta ni bọ̀bọ̀ yìí? Who is this Koiki guy tó máa ń ní confidence lórí? If not, wọ́n ti fáwọn bloggers ní so many information nípa mi. Mo jókòó sí barber shop gan pé oríṣiríṣi kan ló ń ṣe ní barber shop nílùú yìí. Nígbà tó yẹ pé ló tó da lọ́ ti tọ́ wa, wọ́n dẹ̀ tọ́ wa dáadáa. So tá a bá jókòó sí bíbá, don't think, má sọ fún yín pé àwa la nífẹ̀ẹ́ yín jù. Ẹ̀yin tẹ́ wà nílé tẹ́ ń sọ pé APC, PDP ò like yín. PD, àǹtí mi yẹn ti send the video yẹn, ṣé gan. Ẹ já wo fídíò yẹn kí wọ́n á pe ẹ̀gbọ́n mi yẹn padà, torí kò ní dáa kí n má pè wọ́n padà. 5 hours ago, ah, I ṣe o, Fulani kidnap someone related to me. Yeah, they demanding 5 million. Ah, ọmọ Ọlọ́run àlùbáríkà, ẹ ti mọ̀ ọ́ dàpọ̀ lélẹ́. Ah, ṣé kò ń ṣe lè ló máa ń sọ̀rọ̀ tí bàbá bọ́ọ̀ kan máa ń sọ̀rọ̀ lẹ́yìn ẹ̀ báyìí? Ṣé kò ń ṣe gẹ́yìn lélẹ̀, àǹtí mi? Àwọn kékeré kan wà tó máa ń jókòó sábẹ́ fáànù tí ariwo ẹ̀ máa tún pọ̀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 . Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi, Jésù lọ́ba, because mo mọ̀ pé girl kan ó máa ń ṣe program, heat wà nù yàrá tó ti ń ṣe program. Ṣé heat wà lára àwọn tó wà ní Dubai? Ẹnu air condition ló ń gbé. Nígbà tó yẹ kó ti fún wọn ní instruction pé gbogbo ilé tó bá kọ́ láti ní air condition. Ẹ já wo fídíò yẹn together. Ah, ó máa ṣe o. Ah, ó máa rù wá lẹ́sẹ̀kẹsẹ̀ ní five ìbúrò ti fẹ́ rí 5 million. Ẹ jẹ́ àgbọ̀ díẹ̀.
Àwọn alágbára o.
Ó ní mọ ẹ wo bí tó gbà wọlé náà, ó ní má wà lágbára o. Ẹ bá ń sọ pé Kóìkì ń kí o. Ẹ wo bí tó gbà wọlé, mo ì tí play o. Ó ní má wà lágbára o. Ẹ jẹ́ ká jọ gbọ́ díẹ̀, ká wá ṣojú òpó yẹn padà. Gbogbo àlà máa jẹ breakfast last last. Levy, ẹ káàárọ̀ ń bẹ̀. Ẹ jẹ́ n connect ẹ̀ mọ́, ẹ má pé o, ẹ jẹ́ n connect ẹ̀ mọ́. Mo ń try láti má jẹ́ káríwo mi pọ̀ ní ẹran pé àwọn ọmọ yín ti sùn nílé, kí má máa fi tèmi disturb wọn. Táyè bá ti gbà wá dáadáa nísìn, ẹ̀yin ọmọ Oòduà, tí bá náyè tó gbà wá ilé náà ẹ̀ ó tún fẹ́ béèrè owó ṣe tá a bá ti gba Yorùbá nation, tí Kóìkì náà máa ní empire tó máa tóbi, media wa tá a máa promote, máa ṣe. Mo ní ọ̀kan tó ń lọ sí Turkey, ó pè mí, ẹ̀gbọ́n mi dáadáa ni. Ah, oní Kóìkì, ó ní òun mọ̀ pé Turkey visa yẹn ó easy bẹ́ẹ̀ yẹn ṣá. Mo ní ẹbí ayé ti dùn gan. Ah, ó ní kò ní dáa fún Nàìjíríà. Ó ní kò ẹni wàá bínú, mo fẹ́ start Instagram yẹn ká tó bẹ̀rẹ̀ fídíò yẹn padà ni. Ó ní kò ní dáa fún Nàìjíríà. Sórí those of you at home, we are the real people that love you. Okay, ó dà pé Bashiru náà ti bá wa post fídíò, mo jẹ́rìí ẹ̀. Bí èèyàn kan bá sọ̀rọ̀ ẹni wà pẹ̀lú lórí Kóìkì, Bashiru á máa lọ bá wọn jà ni. Èmi àtẹwà sọ̀rọ̀ lórí fóònù rí. Is there, is commenting. A sọ̀rọ̀ lórí fóònù rí. Yàtọ̀ sí pé bá ṣe ń ríra láì lórí kinní. A sọ̀rọ̀ lórí, mo ò bá sọ̀rọ̀ rí láti ọ̀dọ̀ láti bẹ̀rẹ̀ Yorùbá nation. But because these are people that knows that, ah, bọ̀bọ̀ yìí, no, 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 no. Okay, ẹ jẹ́ ká lọ gbọ́ ẹni tájọ máa jẹ breakfast. Ẹ jẹ́ ká kọ̀ gbọ́ díẹ̀ nbẹ. A lè play gbogbo ẹ̀ tán kọ 44 minutes ni, but màá fi ṣe show just to let those that are still in doubt. Ṣé rí gbogbo àwọn ẹ má send actor kan, ẹ ó yàgbẹ́ sára, ẹ má send ẹ̀ sí mi. Kò tẹ̀ gbójú ẹ̀ jáde dáadáa gan.
Ó ga o.
Ó ń ronú 5 million. Gbogbo iṣẹ́ tó ṣe láyé ẹ̀ for the last 6 years tí APC wà ń bẹ, kò make 5 million.
Agbára, ẹ kálẹ́ o. Ọ̀rọ̀ burúkú àtẹ̀yìn. It's not funny o.
Ah,
Ẹ kálẹ́, ẹ kálẹ́.
Ẹ kálẹ́, ẹ kálẹ́.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́.
Lọ́wọ́ ta ni? Buhari àbí Tinubu?
We Nigerians, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ẹ àwọn oní.
Ṣé bí àwọn èèyàn ṣe máa fọwọ́ lẹ́rọ́ lélẹ́yìí? Ẹ́ ṣé bí àwọn èèyàn ṣe máa fọwọ́ lẹ́rọ́ lélẹ́yìí? Fúlàní Herdsmen, they are killing people, kidnapping people.
Mo ní láti ẹ jẹ́ ẹ pressure yìí pọ̀ fún èmi náà. Ẹ bá mi pè wọlé díẹ̀, ẹ jọ kátẹ kọ́kọ́ ibi tá a gbọ́ dé yìí, ẹ jẹ́ ká pè wọlé +44759405. Ẹ pè wọlé, ẹ bá mi ṣe ẹ ó ní Fúlàní ti wà láàrin wa. Pásítọ̀ tó gbé ní on the 30, ó ní wọ́n change aṣọ, ó lọ sínú ìgboro, ó lọ ra oògùn, ó tún padà wọlé. Ẹ mọ̀ pé ah, ẹ̀yin tẹ máa ń ríran, ah, ẹ̀yin ẹlẹ́mìí, ah, ẹ̀mí tó dáa, kí ló dé tẹ̀ rí irú wèrè yẹn nígbà tó jáde wá sínú ìgboro níbi tó ti fẹ́ ra oògùn yẹn, kẹ́lẹ́mìí kọ̀ọ̀kan sọ pé, "You don kidnap somebody," kọ́ dẹ̀ mú mọ́lẹ̀ mọ́ bẹ́ẹ̀. Mo rẹ́ni tó fi support mi. Hello, ẹ jẹ́ n yọ kúrò ní speaker tó dáríwọ́, ẹ máa pọ̀ díẹ̀. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi.
Hello, ẹ kálẹ́.
Ah, ìyá mi ló wà bẹ́ẹ̀, má bínú, mo mix ẹ̀ up ni. Pressure yẹn ti pọ̀ jù ni. Ó dà pé ẹ̀yin doctor àbí nurses, ẹ máa help mi lálẹ́ yìí.
Ẹ kú ètò. O ti jẹ breakfast tiẹ̀ ní ọkọ mi lò.
Kò ní sùn mọ́jú báyìí, Fúlàní.
Níbo?
Ṣọ́bìnrin lẹ́ni tó gbé ṣáà torí wá ti nà lẹ́pọ̀n burúkú burúkú, Fúlàní.
Ó ti jẹ breakfast tiẹ̀ ní ẹ kó fomi lò. Ó dà bẹ́ẹ̀. Tó bá believe nǹkan tá a ti ń sọ láti yẹjọ́ tí gbogbo wọn ò sọ̀rọ̀.
Last last. Last last.
Ó dà bẹ́ẹ̀. Ó dà bẹ́ẹ̀.
At least ó tẹ̀ bá polówó Fúlàní lórí platform ẹ̀. Ẹ̀ mọ̀ kó lè má sọ̀rọ̀ Fúlàní lájọ́ tó ti ń ṣe sóòrè.
Níbo? Níbo? Gbogbo àwọn yẹn, wọn kì í dá sí i. Wọ́n á máa bú gbogbo àwa tá à ń sọ̀rọ̀ báyìí ní pé àwa là bá jẹ́.
Àwọn agitator.
Wọ́n láwọn lọ Nàìjíríà, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, má dá wọn lò, irọ́ náà ń pa.
Ẹ kò sí àwọn tó ṣẹlẹ̀. Ẹ kò mọ̀ pórí ìyẹ́ ló ṣì ń tì í lọ tó ń padà.
Ó ti yé
Àwọn kan ló ń fly láti airport ní Fúlàní máa dis ó máa ẹgbẹ́ èèyàn gbé American passport dání, ó ní visa, ó tún béèrè pé why you no come Nigerian passport? Ìyẹn ti mọ̀ pé arúgbó yẹn orí ò pé. Ẹ mọ̀ pé mo lẹ́ẹ̀gbọ́n kan, ẹ má bínú mọ́ mi, àwa tá à ń ṣe show yìí, ẹ̀gbọ́n yẹn ní Kóìkì, ó ní wàláì, ó ní láti before 16 òun ti ń travel round the world.
Ṣáwọn yẹn
Àwọn yẹn máa ń lọ by sea ni, lórí omi. Ó ní kò sí ìlú tó wọ́n ti dé. Ó ní wọ́n á lọ Nàìjíríà níjọ́ kan, ó ní Haúsá yẹn wọ́n á ń béèrè pé, "Where you dey come from?" Ó ní kò ní dá fún yàrá ìyá ẹ̀. Òun bí òun tá ni wọ́, òun bí òun tá ni. Ẹ̀wọ̀n pàwọn tó bá dẹ̀ ti ó nínú, ó ní láti gbà yẹn bá òun ò lọ Nàìjíríà mọ̀ pé ah, ẹ̀gbọ́n yẹn tó message tó máa ń send sí mi, gàbàlà gàbàlà ni. A ti jẹ breakfast, ẹ̀gbọ́n sókè.
Ah, ó ti jẹ́ kó fomi lò. Ó ti jẹ́.
A kò tún ní wá rí mi lò yí. Ah, ó ní ẹ bó ṣe wọlé náà, ah, wò má bóyá tí bá ṣe tán, mo sì máa play gbogbo fún ẹ sọ pé Kóìkì máa lo gbogbo fídíò ẹ̀ ayé report mi. YouTube nìkan ni mo ní ti lò.
Ó better.
Ó ní ó máa wá ga o, 5 million, èèyàn mélòó ló make 5 million lájọ tí Buhari ti wà ń bẹ̀?
Níbo?
5 million, èèyàn mélòó ló make ẹ̀?
Ó ti ń yé gbogbo wọn bọ̀. Bá yá, gbogbo wọn sọ̀rọ̀ sókè.
Ah, ok, ó dà, ẹ ṣe gan ni. Ìyá Ẹja tó jẹ́ kẹ́ lómi wọlé.
Ẹ ṣe, ẹ kú ètò.
Ọ̀rọ̀ yìí máa lágara, ó lágbára. Ṣe rí pé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bínú Ìgbòho, mo ní sẹ́kó tó dé, ẹ̀jẹ̀ mo yóò yà. Ìgbòho fẹ́ tó jáde bọ̀, kó tó jáde, ẹ̀jẹ̀ mo yóò yà, mo yóò yà lẹ máa jẹ, mo yóò yà. Ó ní ó máa wá ga o. Ẹ̀gbọ́n mi Fatai.
Ẹ̀sùn ọmọ tẹgbẹ̀lúrà kúṣẹ́.
Ẹ̀gbọ́n sókè bàbá. Ó jẹ́ kóorun dá lójú mi ni. Ó dà pé wọ́n fẹ́ máa kùn mí tẹ́lẹ̀, oorun dá lójú mi wáyé ni. Ó ní ó máa wá. Ẹ̀yin ò tí gbọ́n kankan ni. Wọ́n ní lára àwọn kan tó máa ń bú àwa, ó máa wọ́n ní àwọn tó máa ń bú àwa agitator, wọ́n ní àwa máa play díẹ̀ díẹ̀ nísìnyí. Ó ní ó máa wá ga o. Ó ní ẹ̀yin Nigerians, oríṣi ẹ̀bẹ̀ ṣe máa wò ní tí Fúlàní ibi tá pọ̀sẹ̀ dé nìyẹn, nítorí pé high blood pressure mi lọ sókè boom, bí wàá tẹ́ pé mi lọ kidnap family ẹ̀.
Ìyẹn máa dùn gbọ́ kẹ́ ẹ.
Ẹ wà lórí ètò, ẹ náà lọ máa gbọ́, ẹ wà lórí ètò lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé gan ni bàbá mi. Ẹ ṣé gan ni, ẹ kú fẹ́, kú gbogbo gbà, ẹ kú gbogbo support yín lọ́tùn lọ́sì. Ẹ ṣé gan ni. Ẹ rí i pé night show yìí máa ń dùn lẹ́ẹ̀kọ̀ọ̀kan. You never ẹ mo ti kọ́ tí wàá wá kidnap family ẹ 5 million, kò make 5 million rí lájọ tí Buhari ti wà ń bẹ̀. Gbọ́dọ̀ ti fẹ́ rí. Ẹ máa jẹ breakfast gbogbo yín, ẹ̀yin tẹ́ wà ní phase one, phase two, ẹ̀yin tẹ́ wà ní sàlẹ̀ Èkó, ẹ jáde kẹ́ máa lọ lùlù fún Tinubu. Bí abi tó ti ń lùlù fún Tinubu wá kọ̀ pé ọmọ nbolo wà, Mo ní mo wà nísàlẹ̀ Èkó náà, kí ló ń ṣẹlẹ̀? Wọ́n ti kidnap. Ẹgbọ́n sókè. À ń gbọ́ yín.
Hello.
A wà pẹ̀lú yín. A máa play ẹ̀ mọ́ sí, máa play ẹ̀ díẹ̀ sí. Mo fẹ́ kọ̀ jẹ́ kí call yẹn kó wọlé díẹ̀ sí. Ẹgbọ́n sókè, à ń gbọ́ yín. Àmọ́ rántí mi náà láti Wales, ẹ̀ tí sùn. Ẹgbọ́n sókè, aláyé, bàbá mi tó ń pè.
Ẹgbẹ́ ẹ̀ka lẹ́ o.
Ẹ má bínú, ẹ má. Ó ná máa wá ga o.
Inú ooru la wà báyìí.
Ṣé ń gbọ́?
Inú ooru.
Ẹ ti fẹ́ pé 30, ẹ ti wà pé bí age 30, kẹ má sọ age yín o. Ṣé ti wà bí 30 àbí 40? Tí òun yẹn dàbí ẹni tó.
Mo ti ń lọ bí 43.
Kábíyèsí Ọlọ́run, age mate mi tó yẹ kí inú air condition lẹ́kẹ́ máa sùn. Ṣẹ́ni gbogbo àwọn ilé tó wà lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ ti dáwó, kọ́ ti kọ́ mi síbẹ̀, kọ́ ti fún yín ní subsidy pé ẹ máa gbé bíbá wọn ní industry. Olórí burúkú dínà wa lọ Turkey.
Nínú face me and face you.
Face me and face you, 43 years old.
Ọlọ́run ṣàánú.
Kò dẹ́ ṣe pé bàbá yọ̀ lẹ́ni wọn. Tá a bá béèrè pé iṣẹ́ wo lọ́kọ́ nísìn, pé tá a bá tẹ̀sọ́ pé wọ́n kàwé, iṣẹ́ wo lọ́kọ́ nísìn, wọ́n máa sọ iṣẹ́ kan táwọn kọ́. Messed up country.
Ẹ máa ń follow yín, Ọlọ́run á wà pẹ̀lú yín. Ọlọ́run á dẹ̀ yọ bàbá wa náà tó wà ní
Lágbára Ọlọ́run. Ìgbòho òòṣà, ẹ ṣé gan ni. Ẹ bá ń kí gbogbo àwọn, ẹ ṣé gan ni. Ànífẹ̀ẹ́ yín, ànífẹ̀ẹ́ yín.
Bye bye.
Ìbànújẹ́ ló jẹ́. You think I'm happy? My age mate tó lápá, tó lọ́wọ́, tó lè ṣiṣẹ́, ń gbé ní face me and face you, 43 years old. Ẹ ní sóríire, gbogbo ẹ̀ politicians ẹ. Ẹ ní sùúrù.
Demanding for ransom, 5 million, 10 million, 15 million. Nílùú tó ní ọba, tó ní ìjòyè, tó ní ẹ kí ló máa ń pè?
Ẹja tó wá sí, ẹjẹ ń lọ sí Wales lọ́dọ̀ àwọn ìyá alálùbáríkà. Mò ń bọ̀, kakọ̀ clear backlog yẹn díẹ̀ ni. Ah, àwọn tó Amẹ́ríkà ti override Wales. Mò ń bọ̀ lọ́dọ̀ yẹn, àǹtí mi ní Wales.
Hello, ẹ kalẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun, ẹ kújọ́ mẹ́ta. Ẹ dẹ̀ kúṣẹ́.
Àwa nìyẹn. Àwa nìyẹn.
Ọlọ́run máa máa ṣàgbára dọ̀tún.
Agbára Ọlọ́run.
Ẹ kú ìyànjú.
Àwa ni ìyá mi.
Ah, ẹ wò ó. Ẹ̀rí àwọn.
Ẹ má sọ̀rọ̀ ju, gbogbo mo ti rí. Ẹ má sọ̀rọ̀ jù.
Ẹ ṣeun, ìfẹ́ mi ní tọ́jú.
Ẹ má sọ̀rọ̀ jù.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí máa wòlíì yẹn sọ tí mi ò lè sọ gan tó ṣe pé inú mi ń dùn. Àfàìmọ̀ kí Tinubu gan mọ́ṣáláìsì láìpẹ́.
Àwọn ọ̀tẹ̀ gbàdúrà ẹ̀, Ọlọ́run ọ̀yẹ́ kò sọ́wọ́ Ọlọ́run.
Wòlíì ẹ̀ kí náà ń pè é, Aláàfin ọ̀fẹ́ Ọ̀yọ́, ó wà ń bẹ̀. Oríṣiríṣi wọn bẹ́ẹ̀ yẹn ló dárúkọ. Ó dá àwọn eléré gan tó jẹ́ eléré, tó jẹ́ ọ̀dọ́mọbìnrin. Last year ló ti ń sọ pé àfikún bá gbàdúrà fún pé torí ó máa kú. Bẹ́ẹ̀ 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 ló ń dárúkọ wọn. Ó tún wá sọ ní pé àwọn Boko Haram wọ́n ti wọ ìlú Èkó.
Ah, ẹnu ẹ̀ náà la wà báyìí. Ẹnu ẹ̀ la wà.
Ẹ wọ́n náà ti wọ ìlú Èkó, tó ti sọ̀rọ̀ àdì ìlú Èkó, tá àfi ká máa gbàdúrà. Ó ní ká àfi ká máa gbàdúrà pé wọ́n ti sọ̀rọ̀, wọ́n ti wà ní ìlú Èkó gidi, pé wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí wọ́n á bẹ̀rẹ̀ sí í ṣiṣẹ́ láìpẹ́ yìí. Má yóò dẹ̀ kí ń sọ̀ kan kó má rí bẹ́ẹ̀. Padà sí.
Àmín, àmín, ẹ ṣé gan ni.
Ìran gidi ló máa ń rí sí olóyè. Ìran gidi ló máa ń tó dáa pé nǹkan tó dáa tẹ̀ tí so tí kò sí nǹkan tó lè fi ṣe wọ́n tó máa jáde. Ó dẹ̀ ti sọ Ọlọ́run gbé wọn dìde fún ìṣubú àwọn kan àti ìdìde àwọn kọ̀ọ̀kan.
Agbára Ọlọ́run. Agbára Ọlọ́run.
Ẹ̀dẹ̀ wo bí dàpọ̀ ṣe wá ń ṣẹlẹ̀ lórí wọn, ẹ wo báwọn bá ṣe ń kú pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́.
Agbára Ọlọ́run. Ọ̀dà.
Bó ti sọ tó ti ní ọ̀pọ̀lọpọ̀ ọba máa kú, ọ̀pọ̀lọpọ̀ ọba ló ti kú. Ó ti ní pé ibìkan máa jó nílùú Èkó, bẹ́ẹ̀ náà bó ṣe sọ ọdún yẹn, ibìkan náà jó. Ó dẹ̀ sọ pé ibi pé àwọn ọjà tó sì máa jó ńláńlá wọn pọ̀ káàkiri.
Ọ̀dà.
Àfi Ọlọ́run ló lè gbà wá.
Ọlọ́run á gbà wá yọ.
Ó tún wá sọ lónìí, ó ní pé Ọlọ́run ní òun ò dáríjì àwọn ọba o. Ọba tó sì máa kú sì máa pọ̀ o. Ọlọ́run kó jọ kó dìde ìrànwọ́ lọ́wọ́ fún wa, kó jà fún àwọn mẹ̀kúnnù. Kí ìjà tẹ̀ ń jà fún wa, tẹ̀ ń sùn lọ́sàn-án, tẹ̀ ń sùn lóru.
Àmín.
Ọlọ́run á wọlá gbogbo àwọn ìyà tí ìyà tí àwọn mẹ̀kúnnù tí ìyà ti jẹ, táwọn olórí burúkú ti fìyà jẹ. Ẹlòmíì gan tí ò ní lọ́kàn pé òun fẹ́ jalè, wọ́n sọ wọ́n dìdàkudà, wọ́n sọ wọ́n dèèyàn burúkú.
Or the criminal kalẹ̀.
Ọlọ́run á gbẹ̀san rẹ̀ lára wọn lágbọ́rọ̀ Ọlọ́run.
Agbára Ọlọ́run, agbára Ọlọ́run.
Tinubu yẹn gan ò níyè.
Agbára Ọlọ́run.
Ọbásanjọ́, ó tún ti rí náà sọ́básanjọ́ ti ń sọ fún, ó ti ń sọ, ó ti sọ, ó sà sọ pé kán gbàdúrà fún àdúrà bó tẹ̀ ti ní tẹ̀ máa bí mo bá ti dárúkọ àwọn wọ̀nyẹn. Àdúrà mi ò bọ́ sọ sínú mi pé à ó ń pẹ́ kán tó kú kán lọ, kò sí ètò kàn mí, èèyàn burúkú ni wọ́n sọ. Ẹja máa wòran, Ọlọ́run máa gbèjà wa jà.
Àmín.
Ojú máa tàwọn ẹni bí.
Àmín, àmín.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ ṣé gan ni.
God bless you.
Thank you very much. Ètò bá wọn Ọlọ́run ló máa fi wọ́n ṣe. Àwọn ọ̀tẹ̀ ní sọ pé nǹkan báyìí àbí ìgbà tó ń ṣàwàlà dá wọn. Ètò bá wọn Ọlọ́run ni kò fi wọ́n ṣe. Ẹ̀jẹ̀ ti pọ̀ jù, ẹ ti ṣèkà, ẹ ti ṣe bí Ọlọ́run máa gbẹ̀san lára yín.
Àwọn onílẹ̀ máa gbẹ̀san lára yín. Báwo tẹ ẹ̀sán kankan, ọmọ tó máa ṣe fún yín. Ẹgbọ́n sókè láti Wales lọ́hùn.
Ẹ káalẹ́ o.
Ẹ káalẹ́, ẹ káàárọ̀ ìyá wa.
Ẹ káalẹ́.
A wà pẹ̀lú yín, àárọ̀, ẹ káàárọ̀.
Ẹ káalẹ́, my brother, ẹ kú iṣẹ́.
Àwa ni ẹ mà, ẹ káàbọ̀.
Ṣé ẹ gbọ́ mi?
Loud and clear, à ń gbọ́ yín.
Ah, ẹ pẹ́.
Àwa ni ẹ.
Lady yẹn pa mí lẹ́rìn, mo ti rẹ́rìn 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 yìí. In fact.
Àìtẹ́ tí play, àìtí play délẹ̀, mo fẹ́ kí call wọlé díẹ̀, a má ti bẹ̀rẹ̀ nísìnyí nígbà call mọ́.
Ó ṣẹ̀ṣẹ̀ yí gbogbo wọn ni wọ́n, everybody ló máa gba table, everybody ló máa gba table. Gbà tá à ń sọ, tá à ń pariwo, wọ́n rò pé àwa oníranù, wọ́n rò pé àwa ò níṣẹ́, wọ́n rò pé àní nǹkan kan tá a máa ṣe.
Ó yẹ kí máa ó yẹ ká máa sùn nísìn, but àfẹ́ sùn torí àfẹ́ bẹ́ẹ̀ ni.
too comfortable pé kò sí tó kàn. Even àwọn tó wá wà ní Nàìjíríà gangan fúnra ara lára wọn, wọ́n ń kó ọmọ jáde, bẹ́ẹ̀ náà ń ṣègbéyàwó Èríkò. Kì í ṣe pé inú Èkó yẹn náà bí wọ́n sí o. Àwọn ọkọ̀ ìgbọ̀n, gbogbo nǹkan kan yẹn ni gbogbo wọn ti wá.
Nowhere is safe in Yorùbá land.
Gbogbo wọn náà lẹ́bí náà lára ń bẹ̀.
Ẹ parọ́.
Àwọn adékòdèrè náà, wọn kò tiẹ̀ ta wọn lára, kò tiẹ̀ ṣe so ń sìn báyìí. Ṣé bí wọ́n ti Sanwó-Olú fún bàbá Sanwó-Olú náà, òun náà ti gba sample díẹ̀ díẹ̀ tiẹ̀, preamble tiẹ̀ ní tìyẹn, ìyẹn ò tiẹ̀ tí rí nǹkan kan. Mọ̀kànmọ̀kàn ni ó ń bọ̀, dùgbẹ̀dùgbẹ̀ tó pọ̀ lókè ni.
Everybody ló máa jẹ́.
Iṣẹ́ lẹ́yìn kan ló máa já sí.
Ẹ parọ́.
Dùgbẹ̀dùgbẹ̀ tó ń bọ̀ lókè ni, akanra alẹ́, akanra oko. And that is one thing pẹ̀lú àwa Yorùbá, tí nǹkan yẹn ò bá tí ì ṣí fìlà kó rẹwà dànù létí, wọn ò tí ì ní believe.
Ah, máì tí kú bátìrì fóònù.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ ní pé Fúlàní ti wọ, ó ti wọ Èkó, wọn ò mọ̀ ní.
Ọmọ.
Fúlàní ò wọ Èkó látijọ́ yìí ní Fúlàní control airport. Fúlàní ò wọ Èkó látijọ́ yìí náà control port authority gbogbo. Ṣé wọ́n ṣẹ̀ṣẹ̀ mọ̀ gbogbo yẹn ni? Party náà máa ká wọn mọ́ ń sìn ẹ̀ fún wọn lẹ̀.
Everybody go learn lágbára Ọlọ́run.
Party, party, wọ́n ń bọ̀ wá ká wọn mọ́ party. Ibi tán sì ti gbé gèlè. Àní kéèyàn má ṣègbéyàwó àbí kó má ṣe nǹkan tó nǹkan aládùn láyé, but ẹ wo nǹkan tó wà nílẹ̀ yìí náà.
Ọ̀dà. Ó ń gbóná lọ́wọ́ ni.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Ẹ ṣé gan ni ìyá wa. Thank you very much.
Á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ kú, ẹ kú, ẹ kú, ẹ kú, ẹ kú, báwo la máa ṣe sọ́nà? Ẹ kú.
Àkó àìsùn.
Ẹ kú pé kò sú yín.
Bẹ́ẹ̀ ni, a ti sọ back to back, back to back ni agbára Ọlọ́run. Ẹ ṣé gan ni. Thank you very much.
Thank you so much.
Mo kí gbogbo ẹ̀yin ìyá wa tí ẹ wà lẹ́nu iṣẹ́, torí pé round the clock, just for us to have an idea, tó bá dago 2, we will wind down so that we can all go to bed and then we can be back again tomorrow. Mo rí yín bẹ̀, yá mi, Pastor Mo Adesanya. Ẹ jẹ́ ká gbọ́ fídíò yẹn díẹ̀, ẹ ṣe sùúrù díẹ̀.
Ní Government. Ẹ́ ṣé bí everybody ṣe máa fọwọ́ lẹ́rọ́ lélẹ̀? Èmi ò mọ̀ pé ó rí o. I don't know Fulani herdsmen is real o. Not until now.
Eh?
Eh?
So kò mọ̀ pé ó rí o nígbà tí Ìgbòho ń káàkiri tó ń lé Fúlàní. Tèmi wá láti London, kò gbọ́, kò mọ̀. Ọ̀dà ẹ bá a sọ kó béèrè lọ́wọ́ local eléyìí ṣó ní làákàyè. Òun ò mọ̀ pé Fúlàní real. A whole platforms round the clock, they're talking about Fulanis. Kò ka pépà. Iṣẹ́ ológbà ní Nàìjíríà, ṣé ó ń tọ́mọ lọ́wọ́ ni? Idiot. Ẹ ṣe sùúrù, ẹ má ti pè ẹ tẹ́ ń pè wá. Ẹ ká gbọ́ díẹ̀ sí i, ká tẹ̀ mọ́ tó sọ gan sef. A lè gbọ́ gbogbo ẹ̀ tán, bọ́ ká tẹ̀ gbọ́ díẹ̀ tó sọ. Òun ò mọ̀ pé Fúlàní rí o. Ṣé ìwọ náà tó ń wò mí nílé, òfin pé tó bá gbé ẹ lọ, o máa rí Tinubu pé kó wá fún ẹ lówó? Òfin pé tí o bá sick, tó bá dé hospital, o máa rí Tinubu àbí APC government àbí PDP government? Because ìyàtọ̀ kò sí láàárín àwọn méjèèjì. O lọ wo Instagram, o fi ń compare the reality on the ground. Shit old country.
Ṣé mo pé wọ́n kidnap èèyàn tó súnmọ́ mi?
Ok, ee, àmọ́ àfi bó ṣe ń sọ yìí.
Láti jẹta.
Ee, má bínú. Ah. Ó possible kó jẹ́ pé Òun náà ní lára wọn. Àná ló ṣe fídíò yẹn àbí? Àná Monday láti ìjẹta Friday nìyẹn. Ẹ family ẹ̀ wà lára àwọn tó kidnap nìyẹn jàre. Family ẹ̀ wà ń bẹ̀. Ẹ mọ̀ pé reason tí everybody ṣe ń assume pé wọ́n ti pa driver o, wọ́n ti gbéyàwó lọ o, but ẹni yẹn ò sọ pé wọ́n ti kó gbogbo wọn lọ, ó kàn ní wọ́n ti gbéyàwó lọ. Àwọn eight ló wà nínú mọ́tò yẹn, àwọn eight. Kàkà kó mọ̀ pé Fúlàní wà láàrin wa. Ah, bàbá mi Emmanuel, ẹ̀yin náà tún dìde ẹ̀ tún. Kàkà kó máa mọ̀ pé Fúlàní wà nígboro tó ń pààyàn, tó ń géyàn lórí, àwa ló ń blog ní tó kàn. Òbésèré àtàtà wẹ́wẹ́, Òbésèré tẹ́ pé tó bá ń lọ nísìnyí, àwọn ọmọ ọ̀tá máa tẹ̀lé. Kó Fúlàní kó kidnap Òbésèré, òun wá ti sá lọ. Kí Fúlàní tó kó kidnap àtàwẹ́wẹ́ á ti sá lọ, torí pé they don't move in one, they go in convoy. Òun blog eléyìí ní láti blog, tá a bá lọ wo page ẹ̀ nísìnyí, ó lè ti blog gbogbo ohun tó ṣẹlẹ̀ ní Ọ̀ọ̀ni Palace ìnìkan ìnìkan.
Mo ń bọ̀, ẹ jẹ́ n kọ́ ẹ fún mi fóònù mi.
Ah, pressure, pressure. Ó ní kọ́ fóun ní fóònù.
Ẹ fún mi fóònù mi kí n pelé.
Ee, ó tún fi pelé.
It's not Kaduna o. Ọ̀nà Ìbàdàn ni o.
Àwọn náà ni.
Hold on, please.
Ẹ kò ike mi tẹ́mi ti calculate nígbà tó ti níjẹta. Èmi ti gbé ìṣirò lé lórí. Àná àwọn eight ló wà nù Sienna tó pa driver yẹn. Ẹ jẹ́ káwa wá lọ gbọ́ audio yẹn. Èmi ò ní lè show video yẹn, but ẹ jẹ́ ká gbọ́ video yẹn again. Ìyá, ah. Ok, tó bá ní kóun mú 5 million wá. Àwọn the other ẹ̀wọ̀n kan ìtọ́ lórí burúkú àwọn yẹn náà máa kọ́kọ́ gbé price yẹn lọ sókè. Ah, ọwọ́n ná, àwọn ná, wọ́n ná. Ìṣàánú mi, ẹ bá mi sọ Yorùbá náà dúró àbí báwo lọ ti máa ń sọ Yorùbá yẹn. Fúlàní kidnap wa, wọ́n negotiate bí ìgbà tá à ń ra trade by barter. We have a governor, we have a senator, we have a House of Rep in one Nigeria ní o. Idiot. Òun ò mọ̀ pé Fúlàní wà Nàìjíríà. Ẹ̀rí pọ́ dẹ̀ lélẹ̀, ẹ̀rí pé kò ní, ẹ̀rí pé làákàyè ẹ̀, common sense ẹ̀, kò ní common sense. Òyìnbó gan mọ̀ pé Fúlàní pààyàn. It's alright, mo ń bọ̀. Jẹ́ ká lọ wo fídíò yẹn again.
Road. After Onígàrí, ẹ wò báwọn Fúlàní ṣe yìnbọn fún ọ.
Ẹ ṣé gan ni. Dúrà dúrà ẹ̀bí mo pronounce ẹ̀ dáadáa. Yeah, I don't know there's Fulani in Nigeria. The late Dr. Malafia, ọdún yìí mà ló sọ, ẹmọ tó sọ, ó ní civil war ń bọ̀. Òun ṣẹ̀wá jókòó ní I don't know there's Fulani in Nigeria. Bí ọkùnrin nìkan ló mọ̀ ọ̀dẹ̀.
Ẹ wo Fúlàní wọ́n ṣe yìnbọn fún ọ. Ẹ wo mọ́tò rẹ̀.
Tẹ́rí fídíò yìí, ó kọ́ ẹ pé ẹ mọ̀ 20 years now, and because I understand the way media works, fídíò tá a kọ̀ rárá fi ń ṣeré, it has a lot of analysis in there. Ó ní kó jọ̀kọ́ báwọn gbé ẹsẹ̀ yìí, ẹsẹ̀ yẹn ti wà inconvenient fún. Do you understand what it means? Family ẹni yẹn sọ fún mi pé ó pe Douala lọ ṣe fi sílẹ̀, ó fẹ́ pa bọ̀bọ́ yẹn ni bí ó kọ́kọ́ lọ ń bá wọn ṣagídí. Ó ní because ó pe, ó ní Douala, Douala. African Confidential, welcome. That was why he was shot in the leg. If Nigeria was working, let's even assume Nigeria was working and there was a robbery, ká ti sọ pé robbery ni, ká má tẹ̀ pé wọ́n ní Fúlàní, ká kàn sọ pé robbery. A normal society would trigger everything that they have. The first thing they will put up is an helicopter. How much is helicopter? To protect the lives of the people. And you think your politician cares about you? Àwa lẹ wá ń bájà. Èmi tẹ́ pé mi wà ní tẹ́ pé Ọlọ́run máa yẹ kí nǹkan kan ṣẹlẹ̀, tí bá pè wọ́n nísìn, multiple ló máa wà níta tó máa sáré bọ̀, wọ́n fi save ẹ̀mí mi.
Iléeṣẹ́ tí wọ́n ń pè pé ẹ bá mi gbé ẹsẹ̀ yìí, ẹsẹ̀ yẹn ní lára, ẹ bá mi gbé ẹsẹ̀ yìí, ẹsẹ̀ yìí ti bàjẹ́ tó. Ẹ mọ̀ pé ah, wàhálà. Ẹ̀yin tẹ́ wà ń lé, kò tẹ̀ tí ì du tìyàwó ẹ̀ nà. Ó kọ́kọ́ ní ẹ mọ̀ kó tó bá yẹ pé ah, wọ́n ní ẹ rántí àlá tí Lady Kela tó ní ọlọ́mọ ní mọ́mọ́mọ́. Mo sọ fún yín, ẹ bá ní family nílé, ẹni kọ́ lọ ṣe supply oúnjẹ sí ọlọ́mọ ẹ̀ka rí ìgbà tó bá máa bẹ̀rẹ̀ ibi tá a ti máa jọ sọ́nà lélẹ̀. Èmi kú sí Nàìjíríà, èmi náà ní family nílé, èmi náà ń prepare wọn contingency plan ní. Kò rántí ìyàwó ẹ̀ ní moment yẹn, ẹsẹ̀ tiẹ̀ yẹn, because òun gan gbádùn. I'm talking about this guy tó ń sọ̀rọ̀. Ó ní ẹ bá mi gbé ẹsẹ̀ yìí, ó ní ẹ bá mi gbé ẹsẹ̀ yìí. Ìyàwó tó ń bá sùn tó wà nílé, àmọ́ bí wọ́n ti jọ bímọ fúnra wọn, bó tẹ̀ jẹ́ girlfriend ẹ̀ náà ni, kò tẹ̀ rántí yẹn mọ́ná. Ẹsẹ̀ yẹn gangan ní ẹ bá mi gbé ẹsẹ̀ yìí, ẹ jẹ́ mo yóò yà. Ẹ jẹ́ ká padà sórí nọ́mbà yẹn. Mo kàn fẹ́ ká gbọ́. So definitely is the same. Bí ọ̀nà ní ó lè jẹ́ lára àwọn tí èmi ń sọ yẹn, but there are eight people, eight people. Mummy, mummy mi Àbíkẹ́, ẹ̀jẹ̀ ti pọ̀ Nàìjíríà. Wọ́n ti ń tẹ̀jẹ̀ yẹn sílẹ̀ kó tó bí àwa ni. Ẹ̀jẹ̀ wo? They've been committing the crime in Nigeria before I was born. Why? Because they want to hold Nigeria. Mo lẹ́gbọ́n mi kan tó pè mí. Mo sọ fún yín pé màá bá yín fan tó tán lẹ̀. 2 years ago, some people thought a máa lọ sùn. Let's hear more from her.
Ẹ jẹ́ kí n pè nù. Ah, ṣé bí àwọn èèyàn ṣe máa wò léléyìí?
Yeah.
I don't understand. Ẹ nǹkan ṣàrí rísì tí mo fi ṣe chat ẹ, mo bọ̀, ẹ jẹ́ kí n pè, kí n béèrè ibi tó ti kidnap ẹ nìyẹn. Ó ń ring. Ẹ̀hẹ́n.
It's the same place.
Ó ń ring.
It's the same place. O ní láti.
Ọ̀nà Ìbàdàn lọ sí
Àwọn náà ní sẹ́ ògèrè àbíbí tó ti ń ta gàrí nǹkankan. Náà waste time rẹ̀ fún.
Ah, kò máa pick ẹ̀kẹ́.
Ele kò tí mọ̀ tó ṣe. Ṣe rí pé kò because ìwọ tí nǹkan ti ṣe kò tẹ̀ ní gbogbo findings, kò ní information lọ́wọ́ because they cannot be bothered. Ẹ járe wáìnì ẹ̀ síwájú jàre.
What is my own with alligator? Ṣé mi sọ̀rọ̀ nípa alligator bí báyìí? Mo sọ̀rọ̀ nípa alligator ni.
Àǹtí mi ló bá wí yẹn o, àǹtí mi èyí ló bá wí yẹn o. Nígbà tá àǹtí mi push message sí dáadáa, ó yà block wọn dànù. Because a lot of Nigerians are like that all over the world. You are all selfish. Ẹ̀yin ti wà comfortable. Àwọn ọmọ tiẹ̀ sùn sókè, wọ́n lọ school láàárọ̀ ọ̀la. 13 million Nigerian children are out of school. And you think humanity is not worth fighting for. Even tó bá tẹ̀ ṣe Yorùbá nation, a gbọ́dọ̀ fight for humanity. Humanity táwọn òyìnbó máa kú sórí ẹ̀. Kò mọ ọmọ yẹn rí, kò mọ family yẹn rí, kò mọ ẹ mọ̀ pé nísìnyí mo ṣe wá realize pé ah ah, kìíní mama tí máì tí rí bọ́ táwọn fi parí ètò ìdára manage o. Màá wá sọ lọ́wọ́ pé torí angle tí mo kàn mo like angle yìí lórí chair mi, base mi lélẹ̀ tèmi bá ti wà nílé tí bá ti ń wo fídíò mi kìíní mi. The question is, now I realize àwọn òyìnbó wọ́n lè má lẹ́sìn, but wọ́n ní kinní kan, good spirit. Kí ni mo mean by that? Kò ń ṣe àwọn tó kó wa lẹ́rù ẹ̀rùn pa àwọn náà ni mò ń sọ, but àwọn tó nígbà àwọn climate change tí mo lọ cover event yẹn, sometimes people ask, ẹlòmíì tẹ̀ fún ìpè bí atọ́yìn mò ń ṣe Yorùbá nation nísìnyí, mo gbọ́dọ̀ lọ ṣe. Mo ara àwọn òyìnbó yẹn tó di picture Ken Saro-Wiwa mú. Ìkan wá sọ fún mi pé we fought, we were out every day. Mummy wa kan náà tẹ̀ pè mí, grandma, wọ́n lè ti sùn nísìn. Wọ́n ní nígbà yẹn èmi ò tí ì dé ìlú yìí, wọ́n náà lọ ń protest níwájú Shell kó tó execute Ken Saro-Wiwa. That country has been, wọ́n ti mú ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀.
Èmi ẹ̀sán nípa àwọn alligator ń bíbá yìí o. Ẹ̀já gbọ́n tó sọ.
I'm talking about our traditional rulers. Ẹ bá mi sọ̀rọ̀, what is my own business with?
Àwa ló ń bá wí o.
Tí Unstoppable sọ pé we look for it and gave them, we look for it and gave them, and they change it for us and ask again that is the money for daddy or son, so they release the ah. Hey, a máa ti ṣìlú yà o, a máa ti ṣìlú yà. Ọlọ́run mà ṣì wá dá o, ìlú la ṣìyà báyìí.
Adi gbogbo wa la máa jẹ breakfast. Ṣìlúyà. Is that not what we have been talking about? And ní Nàìjíríà ò ṣiṣẹ́, we should not try to believe. Ṣẹ́rí, we can be deceiving ourselves pé, ah, but ibẹ̀ lọ bí wá sí and all that. No, now that intermoney sìn, ṣẹ́rí, ẹni tó bá náà wọ̀n mọ̀ kankan nípa Nàìjíríà in the last 2 years pẹ̀lú wàhálà àti gbogbo àwa media tá à ń sọ̀rọ̀ yìí lórí, then definitely something is wrong with you. Mo èmi tún ṣe títí títí, mo gbé yín lọ sí ilé tí Lugard gbé, ilé tó gbé, àwọn kan ló ń gbé bẹ́ẹ̀ nísìnyí. Ilé yẹn, bí ilé yẹn lọ ti ṣe gbogbo plan ọ̀rọ̀ Nàìjíríà. Má gbé lọ sí burial ground ẹ̀. Koiki, mo ti ṣe investigation ibi tó wà, ibi tó sin sí. Mo lọ́bẹ̀ láìpẹ́ yìí, ó kù díẹ̀. Òtútù tó ń mú lẹ́nujọ́ mẹ́ta yìí, ẹ mọ̀ pé òtútù yẹn ló ń jẹ́ kí n sá sínú ilé díẹ̀. Ó yẹ kí n ti máa wọnú ìgboro káàkiri káàkiri. Ẹ mọ̀ mi bó ṣe ń lọ, but òtútù yẹn, àwọn kan dẹ̀ sọ pé Koiki ó máa àwọn kan tẹ̀ máa ń bínú pé ó tún láti máa ṣe reserve energy ẹ̀ dáadáa, but because ẹ̀mí wa wà níbẹ̀ ni. Ẹ rò pé àníṣe as at yesterday, wọ́n á fi omi wọ́n fi ń clean the wound. Ẹ̀ ní sóríire gbogbo ẹ̀yin politicians yẹn, they are wicked. Tẹ́ bá mọ iye tó wà lọ́wọ́ àwọn politicians wa, tẹ́ bá mọ iye tó wà lọ́wọ́ wọn, but because wọ́n ní àwọn ọmọ ọ̀tá kankan tó fi ń suppress àwọn tó wà lé ready, but wọ́n ti fi ẹ̀rù fear, wọ́n ti gbé sí wọn lọ́kàn, and they will do it. These politicians are nasty bastards. Nígbà tí Buhari gan fẹ́ kidnap Umaru Dikko, Umaru Dikko yẹn náà ó lé ní o. Ajẹ́ ẹ̀ tí sùn lágbo yìí, àjíà iná ẹ̀ tí sùn, ẹ ṣe wà pẹ̀lú wa lórí ètò.
Mi kúkú ìtì sùn.
Máa parí ètò yìí nísìnyí, gbogbo yín lọ sùn ní. Kí ló dé? Ẹ̀yin náà ti sùn. Ẹ̀gbọ́n sókè ìyá wa.
Ó ga jù o. Ẹ bá wa máa dá padà, kì í ṣe pé gbogbo ala máa jẹ breakfast. Gbogbo àwọn tí wọn gbàgbọ́ yẹn lẹ́ẹ̀kọ̀ọ̀kan ló máa jẹ breakfast.
Ó dà, gbogbo wọn tó support.
Gbogbo wọn máa jẹ breakfast, wọ́n máa kàn wá lára, wọ́n máa mọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ tó ní ẹ́ àṣẹ reality irọ́ o, kì í ṣe bẹ́ẹ̀.
Ṣe náà ẹ bọ́ lápò.
Gbogbo wọn pátá ló máa jẹ breakfast, gbogbo wọn ló máa kàn lára, kì í ṣèpè o. Ẹ ṣe, ẹ kúṣẹ́.
Ẹ ṣé gan ni bàbá yá wa. That is one of our we only have 15 more minutes. Before we go, I'm gonna plead with all the Yorubas at home. Àwa máa tún máa bẹ̀ yín ni. Okay, there's somebody calling. Okay. Hello, ẹ̀gbọ́n mi. We have just 15 minutes.
Ìyá báyìí.
Ó ní ìlú láṣìyà is because of the 1914 amalgamation. Ẹ jẹ́ kí mi ṣàlàyé fún. I don't have a problem with her and all that. She just need to go and watch some of our videos where we have enlighten and educate people around all these issues. Ẹ káàárọ̀, it's almost to 2 o'clock.
Ẹ káàárọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò àwa ni ẹ̀sà.
Àkókò wa àkó àlè sùn because nǹkan tó bá ti dé bójú ti dé bá mú nìyẹn. So mo kí ni ẹ̀kọ́ sọ̀rọ̀ lórí pa àti Tinubu náà.
Yeah. Morning, James Lincoln.
Mi mọ báwọn èèyàn wá ṣe ń ronú. Tinubu ló kó wa sí gbogbo wàhálà tá a wà yìí.
Òun ló ta Buhari fún gbogbo wọn.
Ọdún mẹ́ta, ẹ̀mẹ́ta ní Buhari contest election, kò win. Òun ló drag you entire Yorùbá race. Tí Tinubu bá jẹ́ ọmọlúwàbí ni, Yorùbá lẹ́nu ẹ̀kọ́ wa kó máa bẹ gbogbo Yorùbá race fún nǹkan tó fojú wa rí láti 2015.
Ó lóun l'ambition bí òun lè solve ẹ̀ nísìn fún yín, kẹ́ má bínú.
So ambition wọn tún fẹ́ drag wa again to one Nigeria lẹ́yìn gbogbo nǹkan tá a ti mọ̀.
Okay. Wọ́n tó bá débẹ̀ alágbára láti negotiate ẹ̀ mọ̀ yín kàn.
Agbára kí ni? Ah, Èkó tó wà láti ọjọ́ kí ló ṣe lẹ́kọ̀ọ́?
Ọ̀dà.
Èkó nígbà tí mi lọ sílé 2019 kó ló pàtẹ tó bẹ̀rẹ̀ kí ní rárá. In fact, the rate mi fi rí àwọn ará bí ẹ̀ ní entire south, ẹ̀rù ń bà mí gbà. Wọ́n bí lọ kílẹ̀ tó Migrate bí ẹni pé wọ́n lé wọn kó nínú mo èèyàn tí ṣe rí, èèyàn tí ń gbọ́ ìtàn wọn ti pẹ́, not now.
Àwọn yẹn ti yapa. A kọ́ bí ara sí ni, a tètè kọ́ bí ara sí ni, a tètè kọ́ bí ara sí ni.
So Wọ́n activate kìíní yẹn nígbà tí èèyàn wọn gbàgbà, tí Buhari gbàgbára, wọ́n activate. Wọ́n ní ṣe ti pẹ́ o, wọ́n ti ṣe ní Benin. Tẹ́ bá ń lọ sí Abuja, tẹ́ bá ti kọjá Jàtú, tẹ́ ń lọ sí
So how can a country 200 people were killed in Zamfara? 200.
Tó dẹ̀ kẹ́.
200.
So àwọn kan tó wá jókòó sí pé ká pé Tinubu ni Tinubu.
Tinubu kọ́, Tinubu.
Fa Ọlọ́run jẹ, Ọlọ́run jẹ. Èmi ṣe rí ẹ̀mọ́ kan tó ń ṣe àwọn èèyàn wa ẹ̀, àwọn youth ta ní nowadays ẹ̀, wọ́n wà very lazy gan, wọ́n lazy gan.
Yẹn náà la ṣe ń push ẹ̀.
lazy àti pé wọn lè lọ tiẹ̀ wò pé ibo la ti ń bọ̀ gangan náà, ibo la ti ń bọ̀.
Irọ́ yẹn, ẹ mọ̀ pé ṣe rí, like I always say, I don't want to blame Nigerians too much. Nigerian has been on a fire. Tàbí ẹ mọ̀ pé tómi bá ń hó, a fẹ́ sọ omi yẹn, but ó gbóná gan. So aláti so à ń try láti carefully, because tá a bá ṣe tó bá lọ tètè, ó lè dàjọ́ yàn, ó lè dàjọ́ àgàn lára. So and that's where we are now. So a gbọ́, because ṣe rí inflation Nàìjíríà, ó máa lock wọn. Gbèsè tó wà lórí Nàìjíríà kò ń ṣe kékeré rárá.
Mo tẹ̀ náwọn ọ̀rẹ́ kan níbi àyọ̀ tí máa ń sọ báyìí gan, á kí n lọ jàre, but ìgbà tó ti ń bọ̀ díẹ̀ díẹ̀ ń sìn, àwọn náà ti ń change báyìí náà pé ah, dàgbé kí ní yìí ẹ̀wọ̀n.
Ẹ rò pé ẹlòmíì rò pé díẹ̀ Davido máa fóun lówó lójoojúmọ́.
Economically, gbogbo nǹkan wa ló ń kó lọ.
Oh yes, you're right, Mr. Adeyemi. Okay, we will get there. That's why we don't want to be tired.
Ṣé rí, èmi as a person, mo believe pé nǹkan tó ti mú kinní bẹ̀rẹ̀ ó máa.
Ó ní mission. Ó ní mission.
Àmàdébẹ̀, àmàdébẹ̀. Mo believe kò sí ẹni tó lè confuse mi. Mo mọ̀ pé.
Ó ní mission. Tó bá ní mission pé Ọlọ́run ní ọwọ́ sí ni àní kan. Ìjọ òní mo jókòó tí 3 years ago tàjọ. I mean, yeah, we do programs, kò ń ṣe pé àkín sọ̀rọ̀, but we are now connecting. Ẹ mọ̀ pé moment wa ta bẹ̀rẹ̀ ní 2 years ago làwọn yẹn ta, so ẹ̀mí kan tó wà báyìí tó ń connect ara wọn. Ní tó ń ṣẹlẹ̀ nísìnyí yẹn, ẹ̀mí connect ara wọn ni, and we cannot back out.
Àwa ń bára wa sọ̀rọ̀ láì ríra wa.
Ah, We are there.
Ẹ̀wọ̀n. Mo mọ̀ ká máa débẹ̀ díẹ̀.
Ó túbọ̀ máa là sí, ó máa là sí.
Lecturer ni wọ́n ṣiṣẹ́ for over 3 years, wọ́n sanwó fún wọn níta ìjọ láàrin wọ́n san àgbàdo sọ wọn náà báyìí gan ẹ bá wọn bí wọ́n ṣe dùn pé ah, tó bá lè kí ni bá lè ṣẹlẹ̀, gbogbo ọkàn ni wọ́n fi sí báyìí sí pé Ọlọ́run jẹ́ kí ni ìṣẹ̀lẹ̀ o.
Ó ti ṣe é ṣe ní ká máa sọ. Ẹ ṣe gan.
Ìrẹ́jẹ yẹn ti pọ̀, ìrẹ́jẹ yẹn ti pọ̀ jù, ó ti pọ̀ jù ní.
It's too much.
Ó ti pọ̀ jù.
Ẹ ṣe gan.
Ẹnìkan kẹ cross láti Niger, á dẹ̀ wọ Nàìjíríà, á dẹ̀ join army, á dẹ̀ di á dẹ̀ ṣe kú, á dẹ̀ overthrow, á dẹ̀ bẹ̀rẹ̀ sí rule wa. Ṣó make sense gan? Ṣó make sense?
Okay, we're almost there.
Ṣó make sense? Okay.
Ẹ ṣe gan ni. We are 10 minutes away. Aago 2 náà ni a máa parí ètò. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. A ní láti gbọ́ nǹkan kan tó tún fẹ́ sọ tó máa ní, and I think we will post it on our timeline for those that wants to watch it. I can only say that don't wait to become that victim. We love you as the Yoruba people back home. It doesn't matter, wọ́n ní ẹnu Yorùbá Oko, Èkìtì, Ondo, kìnìkan, gbogbo yẹn excuse the politician push out ni. Number one, ìjẹ̀sìn kọ́ là ń jà. It's got nothing to do with Christian, Muslim and our tradition. Kí yẹn kó kọ́kọ́ yé wa dáadáa. Àyà ìjẹ̀sìn. I don't have any problem with APC, PDP, but what I have problem is they're taking us back again to that Fulanization and their own hidden agenda. Tí bá ní hidden agenda, àwọn Yorùbá tó ń gbé wa lọ yẹn, I don't care whoever they are, Tinubu or Ọ̀ṣínbàjò or Ekiti governor or any one of them, including our representatives in the House of Reps. They're all watching. Mo tẹ̀ rí kan Kogi State kìíní nígbà tó interview ẹ̀ tí ọ̀rẹ́ mi, my friend Ọ̀ṣinwọ̀n Bukinbaloye, ó wà lamẹ́ríkà, kìíní kan representing Kogi PDP, nǹkan rẹ́rìn báyìí pé ah, ilé náà wà lamẹ́ríkà nísìn, a tún padà lọ sílé.
Ẹ wo bí Kogi ṣe rí. Look, they will come out to want to entice you with so many things. Your conscious mind, your conscious mind, tó bá gbà lọ́wọ́ wọn, tó tẹ̀lé wọn, tó bá gbà lọ́wọ́ wọn, tó padà sẹ́yìn pé èmi ti gbọ́n tó ń sọ, Yorùbá nation yẹn làwa fẹ́, is up to you. But one thing is, ntí bàbá Alana Emeritus Professor Banji Akintoye, Directorate, YOV, and every single sons and daughters of Yoruba want is our own independent nation. We will not stop the awareness. We will not continue. We will continue to make sure that we highlight more of the problem. A ṣèjọ wọ ṣòkòtò kan náà pẹ̀lú wọn nísìnyí. Látọ̀la nísìn, we will continue to bring all the atrocities committed by each one of them so that ẹ lè mọ̀ pé kò ń ṣe pé wọ́n ṣe màmá ní wọ́n fáwọn èèyàn ní káàdì recharge card ₦200, ₦500. They should have tell MTN to install free Wi-Fi for a minimum of 1 hour each a day. It doesn't cost them anything. Minimum 1 hour pé o tẹ̀lé sáré login. Minimum 1 hour pé o tẹ̀lé sáré login, kò kàn sí sáré ṣe one or two things. But tó bá wá jẹ́ student, you can go into a library and then you can log in for about more than about 3 hours. Wọ́n ṣe wọ́n fún yín ní recharge card. Ẹ̀yin tẹ́ gbà ṣe ẹ̀ tí lò tán. Ìjọ ọlọ́nà fún yín náà ẹ̀ tí lò tán. It doesn't matter your House of Rep, they're all the same. NGO bá máa wá sí Nàìjíríà continuously, wọ́n lè solve gbogbo problem Nàìjíríà. A lot of them are here in UK. Àwọn prefer káwọn máa ṣe process yẹn genuinely, but it cannot solve the problem. The only thing that can solve our problem as at today is we must have our own independent nation. That is it, final, nothing more than that. If you are married to a Hausa person and Igbo person, it doesn't matter. When we, àwa tá a wá gbé nílùú yìí náà, we have to abide by the rules and regulation. Like I always say, don't look at the Biafran as our threat. We will deal with whoever we want to deal with. Live there, not with the Nigerian constitution, but with the United Kingdom constitution. Tí bá jáde nísìn, tí mo gbé mọ́tò jáde, I mean, I don't have a car anyway, but tí bá jáde nísìn, tí mo drive without all the necessary documents, òyìnbó ò ní bá mi sọ pé kinní kankan, òfin tí ó yẹ kó ṣe fún mi, òun ló máa ṣe fún mi. So that is what I want us to understand. Yes, as we know, we have bad element among the Yorubas. All that will be dealt with. Àwọn yẹn minor ni. How do we solve the debt? UK working with, ìmí máa nídìí owó tó máa gbà, ìmí kò ní nídìí owó, wọ́n máa sọ the trade. So eventually when Nigeria break, gbogbo owó tẹ ní ní báǹkì yín, wọ́n máa convert ẹ̀ padà sí owó olùtàbá ní. A lot of people will say, "What is the strategy? Báwo la ṣe fẹ́ kúrò?" Let me tell you this. Kò ń ṣe movie là ń ṣe. Don't expect everything to come online. But those that are working hard, just as every one of us, including you, know that the time will come. Chief Sunday Igboho Òòṣà, spiritually, we've broken that genes àwọn tó dè mọ́ bẹ́ẹ̀. We're just waiting for that physical aspect of it for us to hear his voice and see him and say, "Ah, ó ti jáde." Ẹ lọ sọ fún gbogbo àwọn Yorùbá politician, they are not our enemies, but we will not go with them with 2023. We will fight with everything we have, using the knowledge to educate, to show the difference between the reality and the evil country where a 43-year-old is still sleeping in a face me, I face you. Ó yẹ kó tètè eradicate gbogbo àwọn ilé bẹ́ẹ̀ yẹn l'Ékòó, in Ogun State, in all the Yoruba land. If you think Nigeria is good, why not give it a go? Take a summer trip now. Go to Nigeria and return back in December. Get a job there. Set up a business there. Relocate with your family. You can't continue to deceive those at home. We will fight you with everything. Ẹ wojú tèmi dáadáa, especially those in UK. You know me very well, I know you. If you start your campaign here, we would also make sure we highlight you.
Whether you're my uncle, you're my auntie, we will come after those campaign using our own freedom of expression here. We don't have to fight you, but there's a process, and we'll go through that process. You cannot continue to deceive those at home while you live here. You like Oyinbo people. I do so. Ìgbà tèmi náà wà nílé, mo mọ̀ pé òyìnbó mo tó bá tẹ̀ wọ toilet pẹ̀lú ẹ̀ gan, wà sádànù ni. Òyìnbó pẹpẹ, a ní ọpọlọ jù wọ́n lọ. Don't let them deceive you. It doesn't matter wherever they are in the world to preach to you, to tell you based on one statistics, fraudulent statistics, that Nigeria is a powerhouse. A powerhouse where your life has been mortgaged with this government and the shit hole 16 years wasted by the Jonathan government, Obasanjo government, Yaradua government. 16 years like báwo ló ṣe lòyìnbó yẹn náà? Party méjèèjì yẹn, wọ́n dàbí àwọn ẹgbẹ́ tó kọ̀ jẹ́ pé wọ́n ń ṣe competition. Tó bá wọlé tán, paddy paddy government, wọ́n máa tó máa fún ní contract. Every single one of them have a shady business underneath. I remember nígbà tí the spokesman of one of the PDP, kí lè Ṣẹ́gun, kí lórúkọ ẹ̀gbọ́n yẹn, rán mi létí ẹ̀ before I start going now. Kò ń ṣe ẹ mọ̀ pé mẹ́ta ni wọ́n, not the national one tó ń lómi lára. There's another guy connected gbọ́ngbà yẹn Máyégún ṣe interview fún. It was in London and he called me. What's his name again? Kí lórúkọ ẹ̀gbọ́n yẹn náà? And we went together to 805. Wọ́n lọ jẹun, mo tẹ̀lé wọn lọ. Ṣẹ́gun Ṣówùnmí, I know him very well. I did an interview with him. I went to his house, where he remotely built his house in Abeokuta. I tell you, I know all these people. But the only thing is, they cannot come out and say, "Ah, bọ̀bọ̀ yẹn, ẹ gbà kẹ́ lọ fẹlẹ́ kẹ́ lọ fi nọ́ọ̀kẹ́." Anyway, there was a guy there that was sitting that his eyes popped up. Wọ́n ní bọ̀bọ̀ yẹn is not the deputy governor of Wike, but òun gangan ló ń represent the deputy UK, Wike. Ẹ̀rọ ẹ̀mọ Wike gbèrè tó ń ṣe bọ̀bọ̀ ọmọ Igbo, ṣé Edo àbí Rivers State? Your politicians, wọ́n ti jẹ yín lọ bàjẹ́ bàjẹ́. Wọ́n ní ó gbà bọ̀bọ̀ yẹn ta tọ́rí bọ̀bọ̀ yẹn, ah, wọ́n ní Kóìkì, bọ̀bọ̀ tó jókòó yẹn, òun ní ojú Wike, òun ní shadow deputy Wike, even though pé Rivers State, we think they have a deputy. I was looking at the guy. Ojo, came to the, I think I have a picture, if I look at my profile very well. I know all these people, inú politics ló ti make owó, inú politics ló ti jẹun, inú politics náà ti fi jẹun. In that contraction Nigeria. And all they have is they have all these boy boy, doing essay for them, doing social media for them. We will knock you off. This is the year where Koiki Media, back to back, we will tell you. Grace Senior, ẹ tí sùn, ó máa ṣe ah, mo hold gbogbo yín lálẹ́ yìí. Ẹ má bínú, back to back ni. Ẹ make sure pé ẹ ń try láti sùn dáadáa lọ́sàn-án because a lot of energy will come before the end of the year. Let's go straight. Yoruba Nation is non-negotiable. No retreat, no surrender. So here we go. Orílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga fàlẹ́ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀.
I'll reply you back, Mr. Stephen. I've seen your message. Ó dàárọ̀. Bye for now. Mo kí ìyá tó bí mi lọ́mọ. Ó dàárọ̀.